My people, who go ever think say one day, one day, say Adura go confess? Say Adura go, because Wunmi no dey. Na make Adura fit come out. You understand? So my correct, correct people, welcome to my channel. Abeg, if una never subscribe, make una subscribe, hit on the notification bell so that anytime, make una dey leave comment, make una dey like the video, dey leave comment, so that anytime when we dey bring gist, una go dey see am. My people, make una dey leave comment. If una no dey leave comment, una no dey like video, e no go hungry me say make I dey carry gist dey come. You understand, my people? Make we hear wetin dey happen.
Engineer, engineer ni o, please, one minute, one minute.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó dá, ẹ jẹ́ kó dá ẹ.
And make the man finish now. I will drop una right then. I mute now. Mr. Expander, please finish up a break. Ẹ jẹ́ kí ó sọ̀rọ̀.
That's just what I want to say, but I was trying to explain what happened then. I'm not saying we still need it now because we will not even go back to it now. It's a gone stuff now.
Amen. Amen.
So then I was saying nígbà tí bàbá sọ pé àwọn rẹ́jẹ̀ wọn ò sọ kíní ní coroner and we are not even going to
Okay.
Ó ti shift sọ́dọ̀ bàbá.
coroner inquest at all. Àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé wọ́n mú fóònù wọ́n ti kọ̀ Dàmọ́lá nígbà yẹn, they can be sued if you going through them, not even issue of King White or whatever.
Kí Yomi sue wọn náà.
And a lot of people, those are gone are gone now, but that is it.
But
But we are not talking about coroner inquest.
the truth is,
We are not. We are talking about how do we go into this issue that has to do with Mohbad's death, Damola and Adura. That was what we were taking then, and that was it.
Then, thank you.
So
But then I think maybe next time you guys should try and make yourself clear. And I don't see any people wait now we were listening.
because nobody was listening.
Èmi gan mo lọ gànú sí sórí page yẹn before because I want to hear. And that's one thing I understood. You people were not now who elected the 10 of you? Who are those that are aware of the 10 of you? But it's fine as you did it discreet because you don't know who is who. And nobody knew what it was about. So if somebody should say, don't contribute now, I don't see a crime, except there is more to it. If me, I'm honest, if I tell me don't contribute now, I will try and push myself. This is what my project is about. If you don't buy it, I move on. I leave it. You understand?
You see, yeah, that is gbogbo ó ti lọ, is gone.
But then, ẹ jẹ́ àṣọ, ẹ má bínú, ẹ jẹ́ máa,
So I'm not going back to it, it's gone.
Ẹ mute Expander, ó sí lórí platform látijọ́.
But exactly what happened exactly what happened then.
Let's move on.
Kò náà ló tún ṣẹlẹ̀ sí yìí.
Let's move on. This forensic, ẹ má bínú.
For us to explain, they were not giving space to explain. They were not.
Expander, mute this guy.
I seen anything incriminating to Adura? Like Adura and King White's chat, maybe King White's chat and Wunmi's chat, King White's chat and Temi exposing things. Is there a leadway? Let's move on because this stuff.
The way we all listened to it when Yomi was talking about it, that's the way I know about it as well. So that's all I know.
No, one way I heard from Yomi on Olori Ebi is, Oga, please, 1 minute.
Can I talk?
One way I heard from Yomi Olori Ebi's platform. Now, he was already talking about other stories. Now, one way I heard him say was that Adura needs to come out. Skinny Adura. And that's why I had to type that. What's the forensic for? Forensic should bring out Adura's own as well. And he was talking about oh, full video, ṣé máa wà lọ́wọ́, kí ni wọ́n dẹ̀ ti ambush òun lọ́wọ́. And one thing, let's not lie to each other.
Ambush.
The last time, Yomi said they are already doing a forensic on Adura and Damola's phone. Now me does the young King White. So that's why I'm asking.
Yeah, I think to that, let me explain that.
Kò ní fẹ́ jẹ́ kó sọ̀rọ̀.
I think I know about that. What I know about that
Explain that.
Expander ẹjọ́ now, expander ẹjọ́ now, expander
was,
And everybody can talk.
ẹjọ́. Ẹ jẹ́ kó dá ẹ̀mí tún sọ fún yín, ẹ jẹ́ kó dá ìgbọ́n sí gbọ́ ẹ̀ la máa sọ tán lálẹ́ náà. Ẹ jẹ́ kó tán ẹ jọ.
you mean,
Please allow him to talk. Allow him.
No, it's okay, expander ẹjọ́.
He's going somewhere now. Allow him to talk. Ṣé ẹ fẹ́ kárí justice ni?
Ọ̀dẹ̀ justice wo lẹ̀ ń wá?
Expander has been talking. Expander has been talking No, hours now.
Mo ti ọ̀rọ̀ abẹ́rẹ́ ẹ̀.
He's not the only person here.
Let him talk now. Carry on, Expander, please.
Orí platform láti ló wà.
Carry on.
Ẹ̀yin ọ̀dẹ̀.
Mr. Adesina ẹ sọ̀rọ̀ jàre. Yeah, hello, good evening, everybody.
Ẹ já gbọ́ bàbá ọ̀dẹ̀.
I want to go back to this phone forensic of a thing which Yomi is talking about. Well, this is my own opinion. It might not be phone forensic as Yomi is taking it, but Yomi is working so hard to get information from the police.
Okay. Okay.
And this is what Yomi has done that is calling phone forensic.
It might not be phone forensic, but Yomi is struggling to get information, to get conversation between these people, to get a point, just as to get us justice. I think that is what Yomi is doing. It might not be phone forensic categorically.
Okay.
But with all he brought out today that is saying, I think he has done something. He has done a perfect job. Because you can see the conversation between Wunmi and King White, and King White and all these people that is talking, and King White and Harris. And what that phone for and that statement about Harris, I think is a complication of English. Because if I can say what Harris was saying here is that there is no way Dua can come out of this case without telling the real truth. Which to me, it means only if Adura can come out and tell the real truth, they will know how to do this thing. But without him telling the real truth, there's no way you can, and people misunderstood the whole thing. This is English complication.
Okay.
There are ways people think it to be, and to me, it is just as simple as there is no way Adura can come out of this thing unless they come out to speak the real truth. They speak the real truth, then they will know where the something is going. I think I'm making sense.
You are not making sense, senseless man. 70-year-old man.
Quick one.
Thank you, sir.
Quick one.
Ìwọ ni wàá sọ pé òun make sense o kí ni. Senseless idiot.
In regards to the phone forensic, this guy was saying something earlier. You didn't allow him to finish. Somebody came out to tell you guys that police has done forensic on somebody. You don't need to ask the question. If you are trying to say, like, suggest to public that probably this is what he was trying to say, how do they get those texts if it's not forensic? You get it? It is left for you to confirm if it's true or not.
Hello. Hi, 9 to 12. Ẹ máa bá a fà. If anybody have anything to say, maybe you should continue from there because I think it's busy right now.
Ẹ máa lọ jọ.
I think we have a person, Alaba.
Èèyàn ní yẹ̀yẹ́, kò sí nǹkan tẹ̀ ń sọ mọ́. Yẹ̀yẹ́ ló kù tẹ̀ ń ṣe.
Du gehst heute wieder mit deinen Jungs feiern.
Yẹ̀yẹ́ ló kù tẹ̀ ń ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ lè rí mi kí n flag show anybody. Èmi ò kí ń report anybody. I don't know why reporting my page. Kí ló ṣe yín tẹ̀ ń report live mi? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ yín ṣẹ̀tẹ̀ kẹ́.
Did what she did in good
So what do you want in life?
So Sakuma ló gbé jáde.
Keep that money aside. What else do you want in life?
Láti mock yín.
Màá ṣàlàyé fún yín. Ẹ lọ wo péèjì onídọ̀tí ẹlẹ́dẹ̀ gbàngbà yẹn tí ò lọ́pọlọ
So what do you want in life? Money. Keep that money aside. What else do you want in life?
Mo sọ́ọ̀rì láti sọ. Ó ní àwọn kan tó yẹ pé kí wọ́n á tóbi dé stage kan, kò ní sí nǹkan kan lórí wọn.
So what do you want in life?
Ẹ lọ wo péèjì nǹkan tó post ẹ̀.
Money.
Ẹ rí Sakuma tí wọ́n inscribe orúkọ ẹ̀ síbẹ̀.
Keep that money aside. What else do you want in life? That money you kept aside.
Now, let me explain how it happened. Because Sakuma he has penetrated into Aloba.
So what do you want in life? Keep that money aside. What else do you want in life?
Baba is not safe with this wicked idiot.
That money you kept aside. So what do you want in life?
Nígbà tí Détọ́lá wá kí mi lọ síta, iná Gucci ẹ̀jẹ̀ tó wá láti ìlú òyìnbó, ó dẹ̀ ti insist pé òun fẹ́ rí mi.
Keep that money aside. What else do you want in life? That money you kept aside.
Mo lè ṣẹ̀ṣẹ̀ ṣe sọ́jú ìtàn ni.
So what do you want in life?
She came to my ward.
Money.
Ah, ó dẹ̀ ní Sakuma with Kuma system, Sakuma kìnnìkan system ló wà. Wọ́n yìí ó inscribe ẹ̀ request handler picture yẹn, ẹ̀wọ̀n àrí inscription lórúkọ ẹ̀ ń bẹ̀. So many information and so many Things ló máa ń lò wọ́n fún, ló máa ń lò wọ́n fún, ló máa ń lò wọ́n fún. To the extent that this man tried penetrating Mr. Dayo tóun ti more than 30 years, tó jẹ́ kejì bàbá Mohbad, trying to sell wrong narrative. Gbogbo voice note tó ṣe sí yẹn wà lọ́wọ́ mi. Using that one even against Baba Mohbad, that they should come out. Why is no family talking? The family should come out. Joseph Aloba is not kiri kan. Josie is not. Òun ló sọ bàbá yẹn ní Joe Ward. Kò ṣe wáyé, kò ṣe kò ṣeré, kò ṣeré. Ìgbà tó lè dé láti Amẹ́ríkà, bàbá yìí tẹ́wọ́ gbà ẹ̀ ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ ká ẹ jẹ́ ń gbé yín délé ọmọ yìí. Bàbá yìí tún mú ẹ lọ, ẹ lọ ilé yẹn, ẹ lọ, ó mú ẹ débẹ̀, ó ṣe bí ọ̀rẹ́ àṣeká èèyàn ni ẹ. Àwọn ìwọ lọ́n ṣe yẹ̀yẹ́, ìwọ lọ́n ṣe ń dá yẹ̀yẹ́ lẹ̀. Eléyìí náà ló wò ṣùṣù tí mi tọrọ owó lọ́wọ́ ẹ o. Ìwọ ló ní kinní kan, kíní kan bá mi wá láti Amẹ́ríkà pé òun bọ̀ ń lé o ti wá lọ́wọ́ ara works. Ah, kí ni wọ́n ń béèrè ju bàtà ni àtẹ̀wọ́n ń bọ̀, ẹ bá mi ra shoe kan wá o. Ìgbà tó dé ló pè mí, ó ti ẹ̀ràn tí ra shoe yẹn lẹ wàá send owó ẹ̀ sí mi kí n lọ rà á lẹ́kọ̀ọ́ kí n ṣe kinní kan. Ah, ok, kí n send account mi o, kó lọ ṣe kinní o. And I think he sent 50,000 àbí kinní kan gbà yẹn. The next thing tó máa wá sọ, ó ní alátẹnujẹ ní Gùrẹ́tì yẹn. All you wanted, gbogbo plan ẹ, gbogbo nǹkan tó ṣe, just that Joseph Aloba could run away from me. Kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run mọ̀ ọ́nù kálukú, because I had nothing, as in, wo, sorry, it's not ìgbéraga, it's not ìgbéraga. Tí wàá dúró tì yàn, òun dúró tì ẹni tí wàá wà lẹ́yìn ẹ̀kẹ́ nìyẹn lọ sùn mi, because èèrà kan ò lè rà lójú mi. That is who I am. Bàbá yìí dẹ̀ rí inú mi, ó rí gbogbo, ó mọ̀ pé ah ah, alágbòsí ni ẹ́. Now you can see how you have been disgraced, embarrassed. Continue using àwọn family against ẹ. Ọlọ́run tó ń gbé bàbá yẹn lékè, Ọlọ́run tó ń sẹ̀sán oróró yín fún yín, he will continue doing it. He will continue doing it. Just because wọ́n mọ̀ pé bàbá yìí kò lápọ́n kó máa access phone ẹ̀, and a lot of information are in his phone. They now penetrated using that is why ẹ̀rí kan alingo yẹn náà á jáde, àwọn aṣọ kínní eléyìí náà á jáde, á ní, "Yes, we know where bàbá yìí kínní kan, we know kínní kan." Nǹkan ẹ̀ẹ́dógún wọn ní information lélẹ̀ òun gangan through his own child, ẹni tó ń gbà rè, ẹni tó wọnú life Aloba, tó wọnú life Aloba lélẹ̀, ẹni tó wọnú life Aloba lélẹ̀. Agbáyàwó lé sọ̀rọ̀, agbá stepmother Nokia, agbá ó ń bá yẹn náà sọ̀rọ̀, ó ń bá Mr. Dayo sọ̀rọ̀. This man, this Akuma, owó lọ́wọ́ ṣe wá yẹ̀yẹ́ okó ẹlẹ́gbẹ̀ẹ́ ọmọ kékeré, ọmọ ẹ̀, okó ẹ̀ ń tà. Anyway, ọlọ́jọ́ ìbẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni títẹ̀ ti justice òun àti òun lórí ó ṣe wọn máa tẹ̀ lọ ní gbogbo ibi tí o ti níyì nìyẹn, because God is ready to deal with you in a way you have been dealing with this justice for Mohbad. Ọlọ́run ó ti wọ̀ wọ́n nìyẹn. Tọ́lọ́wọ́ lẹ̀ ti sílẹ̀kùn ẹ̀san wọn akẹgbẹ́ yẹn bu ẹni ó dẹ̀ ti ṣí nìyẹn. That is that on that. Lórí Yomi, nǹkan kì í síbẹ̀ bó ṣe rí náà ṣe sọ yẹn. There is what we call third party secrecy, third party privacy ní Nàìjíríà.
No individual, no agency, nobody has the authority or absolute power to get personal information from another person without a court order. You must convince the court why you want to get the information. And that information will be kept secret and be used in the court of law, not to be let out in public. It is not. It is not. And àwọn ọmọ mi wa àì wọ́n ṣe ń sọ̀rọ̀ èyí náà wàá ro nǹkan kan. Wọ́n mi ìlérí Olúwa, wọ́n ní gbogbo wọn pátá ló mọ̀ nǹkan ẹ̀. I was thinking Aries might not be aware of it. But nígbà tí wọ́n sọ, my mind struck to the idea pé báyìí tó jẹ́ pé ṣe fún forensic information Aries nìkan lórí mú jáde. Ṣé kò bá mú mi sọ̀rọ̀ ni? Kò bá kò ní bàjẹ́ sọ̀rọ̀ ni? Kò bá ìmọ̀ sọ̀rọ̀ ni? Kò bá ìyá Mohbad sọ̀rọ̀ ni? Kò bá àwọn tó kù sọ̀rọ̀ ni? Why is it that? Why is it that conversation between him and Aries was the one that you took out? If all of you, because I'm going to read here 1,100 nílẹ̀ yẹn, if 1,100 of you have tẹ̀ wá ní ọpọlọ, àwa tá a wà nígbà yìí ká má ju márùn lọ, àtàì láti jẹ́ àyín ní ọpọlọ. It is not left for you to accept or to remain as aláìlọ́pọlọ that you are. Ìwé kọ́ o, tí àwọn kan wà nínú yín bẹ̀rẹ̀ tó ń sòyìnbó, tó ń ṣe bíi pé wọ́n kàwé o, ìwé ò kọ́gbọ́n o, ọjọ́ orí òde kan làákàyè. If a home forensic is to be done, and then you blame, sorry, I said something. Àwa èèyàn lágbo mo blame nítorí kó ti ṣe lákọ̀ọ́kọ́ ó ti mú jẹ. I asked that question tí ò mi rí answer fún tí ò dẹ̀ sẹ́ni ọ̀rẹ́ tó sọ. Nígbà tí Yomi sọ pé òun lọ sí ilé Mohbad and ask question which court òun náà sọ pé o lè lọ síbẹ̀ without court order and that you got a court order to go to Mohbad house. Which court gave you the order? Which judge gave you the order? We like to know. The police. You display to us the presence of some men that you claim to be police in Mufti. Which station did they come from? Is it in Lagos? Ó sọ fún wa, ó ní ọlọ́pàá Èkó àbí kóòtù Èkó wọn lè fún ẹ ní, if you can remember, I remember vividly what you said. Wọn lè fún ẹ ní court order. You have to go outside to get the court order. I asked you then, how possible that you can get a court order outside the jurisdiction of a crime? Àwọn èèyàn dákẹ́, wọ́n ń wù ẹ̀yìn now. Now you are coming with, you have done home forensic of somebody who police is prosecuting. Not you are not the prosecutor. You said they threatened you. They did this. You are witness. You were sọ that you are police now have taken you as a witness in this case. You are not the complainant. You are not the prosecutor in this case. It is the police. Yomi, you are nothing but a fraudster. Fraudster ní oníjìbìtì ni ẹ́. And ẹ jẹ́ ká wò ó, láti bí ìjẹta àbí ìjẹrin ni Láti tí ń romance ọ̀rọ̀ yẹn. Àtìgbà tí Yomi ti dákẹ́, nǹkan update wo ni legal team wá ń wá?
Ọjọ́ láti jẹ tàbí jẹni ló ti ń sọ. Ẹ àgbọ̀n kankan láti legal team yín wọ́n ẹ kò sí nǹkan kan. Èyí wọ́n ìlú òkè àlàyé tó
Tìtorí ẹ̀ ni Yomi ṣe mú yẹn wá tó fi wọ, ó fẹ́ fi wọ.
Ẹ wọ́n ti kó àná tẹ́lẹ̀. Wọ́n ti rò, wọ́n ti kó àná ẹ̀ tẹ́lẹ̀, so ó ti ń yin sọ́dọ̀ ẹ̀ láti jẹta, ó yin sọ́dọ̀ ẹ̀ ìná wá rúgbó jáde. But I want to tell you that kò sí ẹ wò kó let it take you 6 months láti ronú nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹnìkan nínú wa wíwà, ẹnìkan nínú wa wíwà, wọn àpọ́jọ gbogbo nǹkan tẹ́ ẹ rò fún oṣù 6, àpọ́jọ láàrin ìṣẹ́jú kan, because ẹ gbọ́n, ẹ lọ́pọlọ, ẹ gbọ́n rárá. That's because pé ẹ ti wà ní kórì, kò sówó lọ́wọ́ ọ̀tún, kò sówó lọ́wọ́ òsì. Àwọn tí wí náà ọ̀ráyè ń ta àwa the legal team is not ṣe kinní kan, the kinní kan is not Bankole and Smith la wọn rí yẹn. So they don't want to use the lies of Yomi and manipulation from Yomi láti lè fi come back pé wọ́n á ní voice. But I am telling you, your mission is a failed on arrival, a failed one, complete failure. Ẹni wá fún Yomi lówó, you are only taxing Yomi. Àti Yomi àti platform tó lọ àti whoever tó wá fún Yomi ní one penny, anti-justice ní. You are not fighting for justice for Mohbad. You are hereby declare anti-justice because Yomi gan tó lóun ṣe fún Gùrẹ́sì, àwọn ti bèrè lọ́wọ́ ẹ̀mí wà pé ta ni lọ́ọ̀yà ẹ̀. No lawyer could come out and say they are taking Yomi's case up. Àrí lọ́ọ̀yà yẹn rí náà, àlè gbọ́ pé Yomi ní lọ́ọ̀yà olówó àwọn àṣẹṣẹ palẹ̀ kiri láti zone 2 lọ́kọ̀ àti fún ara ẹ̀ ju láì mẹ́rin wọ̀ dìdá ní òun ló fẹ́ rí gbogbo ẹ̀, òun ló fẹ́ cook story yẹn láì séyàn kankan, á kàn gbé kalẹ̀ fún wọn behind closed door. Gbogbo yín ẹ̀ náà kàwé. Wọ́n ní wọ́n dárúkọ ẹnìkan pé àwọn wà disappointed, àwọn wà disappointed o. Wọ́n kọ̀ ńlẹ̀ o, wọ́n kọ̀ ńlẹ̀ dáadáa. Ẹ lọ́wọ́ wọn. And let me warn you, MLH online àbí MLH online, orúkọ ní tó gé sẹ́nu yẹn, orúkọ ní tó gé sẹ́nu, because any little thing you type Gùrẹ́tì, you will say you Gùrẹ́tì kìíní kan, Gùrẹ́tì kìíní kan. Tí wọ́n torí Ọlọ́run ń wọ̀n yàrá ìyá ẹ̀rí ni, ṣé òun ọ̀ràn ẹ̀rí ni? Ṣé wọ́n ń ṣòṣì yẹn lè wọ́n ṣe lọ? Must you keep mentioning my name? Justice tiwa táwa gbé dání, òun là fẹ́ kọ́ kẹ́ wọ́n continue láti lò láti fi defraud àwọn èèyàn. If you had not used Mohbad case or justice for Mohbad to collect money, àwọn àwòyìn ràn wọ́n ń gbowó ní other platforms now tí wọ́n lo justice for Mohbad. Kò sẹ́ni tó lè tó lọ bẹ̀ nù wa láti sọ pé kán dákẹ́ àbí kán wá ṣe àbí káwọn èèyàn wá ṣe kiri. We are coming for you and we continue to come for you because we are using the justice that we have been fighting for, the justice that we value and the justice that we are about to get. You are using it to defraud and to deceive the people. Yomi, ó ṣe ẹni kò ń kò rẹ̀ sí kò. Bóyá oríṣi ló ta information kan àbí ló fún ẹ ní information. Bóyá ọlọ́pàá in connivance with one of the policemen ni. It is you that understand how you are playing the game. Like for the home forensic, it is a no-no. And if my voice can go wider, I am charging and calling on King White. If you don't come out to make statements on this, I will also consider or see you as a party in this shenanigan. Wọ́n lè sọ ọ́, èmi ò pé nítorí ìjà tí wọ́n àti Yomi ń jà, ẹ lè tètè parí ẹ̀ bẹ́ẹ̀. For somebody to have even gone to report you to your boss.
At least ó ti draw battle line. But if you fail to come out and shed light or clarify how this happened, I will say or I will see you as being a conspirator in this plot. So Yomi, iye ẹ̀yin tí ẹ ṣe àṣírí yín á tú. If Aries is involved, ẹ̀wọ̀n rẹ̀ ṣe máa ṣe tẹ̀ máa tún clear Aries náà. Àbíjọ Aries máa dákẹ́ fún jọ́ méjì àbíjọ́ mẹ́ta. Or ẹ̀wọ̀n artist nǹkan tí Aries sọ, ẹ̀wọ̀n ní à Aries is good, she's trying to do this, she's trying to do that. We understand all the game. We understand all your game. But what we are saying it for the benefit and to the advantage of those unsuspicious and ignorant listeners. Tó lè gbọ́ lọ́dọ̀ wọn pé wọn náà ti ṣe fún forensic, àṣírí wọn tú. Kí wọn lè ṣe fún forensic kankan k'anybody rí o àbí k'anybody mọ̀ nípa ẹ̀. It will be in the court of law. Court of law ni. It is an evidence.
Ẹ jọ̀ọ́ títí kù tó bá sí lọ́dọ̀ Làgàtà máa lọ sí ibẹ̀ kó lọ máa screen record.
A concrete evidence.
Wọ́n ń béèrè àwọn cogent question kan tó ń kà sí Yomi lọ́wọ́lọ́wọ́. Wàláì.
Mo fẹ́ stream ẹ̀, ẹ jẹ́ n stream ẹ̀.
No,
Ẹ̀ Gracie, mo fẹ́ stream ẹ̀.
okay.
Ní mọ́lì mo ó ń nail on the head lórí phone forensic yẹn.
That you read that they said it was in February. Who is Aries to you at this moment henceforth?
Who is Aries to me? Aries is somebody I met on
Ẹ jẹ́ bá wa screen record o. Ẹ bá wa screen record, ẹ jọ̀ọ́, fóònù mi ti kún gan.
Because you were
Fóònù tó eléyìí tí mò ń lò yìí ó ti kún. Ká ní pé eléyìí tí mo wà níbà yìí sí mo lè fi screen record, but
Oh, no, ahead of me. I've heard ambush, I've heard different things. So who is Aries to you? Like who direct this is who I see Aries as. Now is she a double agent or what? Because you mentioned double
She is who she is.
Lẹ́yìn Molly. Lẹ́yìn Molly.
No.
She
Forex, please.
Wọ́n fẹ́ jẹ́ kó dáhùn.
I will drop you people. Me, I will drop you.
Béèrè cogent question kan, Yomi dá syrup. Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni
I'm not I want to understand. Please.
She is who she is. You see, whatever you admit to me, I know what I'm saying. Whatever she admits to me is who she is. I don't patronize people.
What has she This message?
I seek honest. I only seek honest people who will not obstruct whatever I'm doing, who will not actually ambush me. Who I want to see people. I see people that whether you are trying to ambush me, whether you're trying to hurt what I am doing, whether you're trying to blackmail me, whatever you admit to me is your definition. So if you are seeing us, I can't see us. What I know is that I am working and I want to work with those people that will not actually make a mess of whatever I'm doing. Because I don't do whatever they do to me, I don't do to them, they shouldn't do to me. So whatever she's doing to me must actually be what I'm doing to her. So if that is not coming from me, she should define herself. I can't define her.
Okay.
So let's go to your third question.
I read the ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má àgbẹ̀yìn fún ẹ jọ̀ọ́. The third one, please. I beg you. So the message, Mr. Latex was saying that they forwarded this on. Are you aware? Do you have some messages?
I don't even know the individual. I don't know this. Just like
Do you have message?
Can you hold on? Can you hold on, please? You see all these comments. Can you mute?
Can
Please.
Kí wọ́n ní gbogbo eléyìí náà? Ah.
Right. Fawaz, if all of you these supporters, yeah, brother, you don't even need all these things you're doing here. You understand? Why are you trying to pollute the comment section? What is all this? Eh, bro, why are you doing that, brother? You know, ṣẹlẹ̀ gangan. And you person I know, you are saying this platform is one of your music hater. Like, what the fuck? What's all this? Kí ló máa ń ṣe yín gan? Ẹ yẹ máa respect ara yín gbà mí. If anybody is asking question, you don't have to answer the question. And if you feel the need to answer, then why are you telling him this platform is one of your music haters?
Wọ́n rò pé láti platform Láti platform náà pé.
Is there need for that? Fucking hell.
Can I ask Mr. Solanke, you've been talking. I just want to talk.
I just
Please, I just want to talk.
Okay, let somebody else talk.
Just give me 1 minute.
Let somebody else talk, Mr. Solanke. Let somebody else talk now.
I will allow
I have to say something now because the problem with justice for Mohbad is we commenters and people are always by the window. They hear something, they quick, in fact, they will not even start the platform from beginning. They cut and paste the one that suits them. When something is going on well among the justice for Mohbad, that is when they want to turn people's ways and cause a little bit of chaos, which is so unfortunate. We will never learn at this stage that we have not learned. It's so unfortunate that Yomi has dropped because I wanted to ask him
Ah, Yomi ti drop, kò lè withstand ẹ̀.
Honestly ma, Yomi ti jápa o. Question tí ni Molly béèrè lọ́wọ́ ẹ̀, ó ní on what purpose ni phone forensic tó ṣe yẹn, pé ṣé torí pé wọ́n fẹ́ scam ẹ̀ ni àbí fún ti kinní justice for Mohbad? Bí Yomi ṣe dà sí rough nìyẹn, bí Yomi ṣe dà sí rough nìyẹn, bí àwọn kan ṣe comment nìyẹn pé kò yẹ kó jẹ́ pé platform yẹn tó máa bẹ̀rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí Títí Kùsì gbé record yẹn wá, ẹ máa gbọ́ dáadáa, ó máa yé yín.
And she left. If that one is what is holding Yomi, she feels she shouldn't say that. At least that woman has agreed that, okay, oh, is that how you originated? Mo ti gbọ́, but ẹ má dá owó mọ́, à ní ìdówó for me. Number two, this lady, I'm not defending her because I always, me, I say what I hear, not what people tell me. She herself and King White, it is no news. Kò ń ṣe secret. She always says she and King White, she say, ẹ má bàjẹ́ o, no touch am o, na my own o. But she still stands her ground. She has a reason.
Exactly.
She has a reason best known to her why she's making that relationship with King White. It is no news today. Mr. Solanke, please let me finish. It is no news today that she has alliance with King White. Reason best known to her. So anybody that will come today and say, oh, that King White, so that person just enter justice today. That I will say. I am not holding anybody. I am not taking anybody's defense. And number two, me, I always tell her, we think, say, ah, person will tell you, you should not get sick with whatever must have heard, other King White matter. Maybe it is what she says openly. They must have recorded her and passed it to King White. She does not see anything behind. She will come and say it. Àdúrà máa jẹun, àti mú àdúrà, àti, she's what you see is what you get. It's either you love her or you hate her. Then number two, I mean number four, Nanny Money asked a question. That chat that you saw, can we see the dates? Because there was a time she morning, let nothing happen to Adura. Let that was what Nelly Molly did explain when those tele platform kind of abandoned him and King White. Reason, no, if anything happens to this boy, we will not get our findings. So all I'm saying here is before we come out, for instance, if I hear anything that Nelly Molly said about me, before I bring it, I will call her and say, Nelly, this is what this person said to me, oh, that you said on this platform, how the matter take go. Because these people, they are recording. They don't want us to succeed. When you're almost cooking, it's just for the food to done. We allow something that is irrelevant that you could have settled behind closed doors, and you bring it on this black app. It is not fair. Whether we like it or not, we need one another. Whether we like it or not, whether Mr. Yomi wants to do anything, he needs fund, and you need the fund from the public. And you need some certain platform to support you. To support you.
Thank you, ma.
So we need to be careful of what we say. We need to try. Let love reign. Let peace reign. Call one another, Eja, with your blue app and settle it there and come back. That is what adults do. Keep on behaving like children.
Children, children, we will never learn, and that is why we will not get this justice if we continue like this. We will not get it. If Lagata can offend me, I cannot call Lagata and let's quarrel.
My sister, much.
There must be disagreement, agreement to agree. We have to disagree before we agree. Husband and wife dey fight, brother and sister dey fight, boyfriend dey fight, and they dey settle. So why must we always wash our dirty linen publicly and let those other people only want until? Of course, agree, we have moles. We should start knowing these moles and get rid of them.
Excuse me, Mama. Excuse me, please. Ẹ jọ̀ọ́, why? MLH, why are you lying? When did I tell you? Why did Aries admit that it was wrong to speak to King White in getting the information? When did I agree that it was wrong? Is King White an enemy? I'm not. I don't have enemy in Justice for Mohbad. Okay? When did I agree? There's nothing wrong in speaking to King White. He contacted me, like Love Me More said it. I have called King White on a live show, on my show, live. And talking to King White is what caused trouble in their camp. Even Temi Tatafo said it. But Aries a máa bẹ́ ẹ ṣe báyìí yìí. Á dẹ̀ máa tún wá justice. Everybody know where I stand. And I'm going to say this again. This is no big deal. And I'm not here to do damage control. And it's not stopping me from justice for Mohbad, doing my bit to get justice for
Please help us to power tap.
Angry with me since the day I came out pé ẹ má tí ì dáwọ́ mọ́.
Àtìgbà yẹn ni Yomi ò ti like ẹ̀ mọ́.
I stand by it. I still have at least
Títí Kush, ẹ jọ̀ọ́ ṣe record àwọn question and answer yẹn.
In the money that is with
Ẹ jọ̀ọ́ ṣe record àwọn questions.
20 only with me. With ẹ má tí ì dáwọ́ mọ́. I collected those money.
Really, stop talking about this money, please. We are not talking here about the money.
I'm always saying it.
No, don't talk about money here, please.
I'm always I'm always saying what I have with me. Ẹ jẹ́ kí n sọ tèmi bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ bá ṣe mọ̀ ọ́ sọ.
Ọ̀rọ̀ owó iná ló ń fa wàhálà náà.
Wọn ò fẹ́, wọ́n hide.
Ẹ jẹ́ kí Aries sọ̀rọ̀. Ẹ kí Aries sọ̀rọ̀, Mr. Tọ́lá, kí ẹ mọ̀ nǹkan tó ń jẹ ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ń kọ́ ló fa wàhálà. Yomi is not begging anybody for more for money. Get it right. Ẹ kí Aries sọ̀rọ̀.
Kí ni máa yẹn sọ mi, you understand?
Má dà lóhùn. Má dà lóhùn jẹ́.
Okay, me, you understand?
I said that he should let you speak. You are going, you are making a point. So no, you shouldn't speak for you.
Let me tell you, if let me say something before before please.
One minute, one minute, One minute, please.
Call us in.
Please. I will drop any journalist that interject again.
Give me a second.
Ẹ máa gbọ́ gulag, no time. Ẹ má bínú, ẹ má ní mo.
You drop me. You drop me.
So the thing is, they want me to come out for him for a while, but I said no. Okay, no. Because ó náwọn kankan, but I just said no. Because he's doing good. But the money aspect of it is the last time tó ní pé wọ́n fẹ́ gba public lawyer that I said we don't need one. Yomi was introduced to Smith and Bankole now. He declined. He declined from other universe. He declined. I don't want to talk about so many things. The reason why we did not go for media is not because we don't want to go. They don't want to take him. That's why I was like, okay, so they know these media people don't want to take him. And I don't want talking like that. I have, and I'm not here to do damage control. Because there's nothing damage if I have an opportunity to, I've not spoken to King White since the time they arrested him. Obviously, he's angry. Kinikan, kinikan. But if I have an opportunity, we did a lot. So it was on my platform, we were donating money to Adura, 25,000. And Andy said, I will add £1,000.
Kí ni Lighthouse said, màá fún ẹ accommodation. Somebody called me on the phone and pé àwọn fún Àdúrà ní mọ́tò. Àdúrà, just speak your mind. Àdúrà, just speak your mind. Àdúrà, come out and talk. We were all trying to do whatever I mean. But I will speak to Yamoba, Yamoba. Ah, mi ì fẹ́ kẹ́ lose ọmọ mi. Ẹ sọ tòótọ́. I have recordings. So there's nothing like damage control. Gbogbo nǹkan, let me say something. I don't want to say too much. I don't want to say too much because I don't know where and when, if it is going to actually be true that ọlọ́pàá ṣe forensic. Let me rephrase it this way. Number one, they didn't do forensic of Wunmi, of Adura, of Darosha. King White was not in that house. Okay? So for them to now say they did the forensic of King White is iffy to me, number one. In any defense of King White, okay? But I find it difficult to believe because he wasn't in the house. So she said, well, what if forensic gbogbo 15 people there? Say King White wọ́n lọ ṣe. Go and investigate that because we don't need it to start ká má yí àwọn èèyàn lórí. King White kò sí nínú ilé yẹn, ó sì jẹ́ forensic fóònù King White lọ ṣe. Number two is Number two.
Àwọn wèrè.
Iris, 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 wait, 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 wait.
Ẹ má jẹ́ sọ̀rọ̀ tó pọ̀ mi torí mo
You don't
Iris ti débẹ̀, ó gbé wa débẹ̀ last last.
The one is making no sense.
Try o, ó try o, ó try o.
What I told
Making nonsense, Ṣọlá K.
Number two is ìgbà tí Yomi wá bẹ̀rẹ̀ owó lọ́wọ́ mi, tó fẹ́ gba owó, tó sọ wípé ẹ̀rọ sabotage òun, Yomi ò fún wọn ní owó yẹn níbẹ̀ yẹn náà. Wọ́n ti ní ìwọ́ta fún Yomi ti pẹ́, mọ́ keep rẹ̀ ní pé wọ́n ibi tí Yomi is doing sílẹ̀ bẹ́ẹ̀.
Can you say that again, ma?
Yomi ò fi 1.1, 1.1 ní Yomi gbà. 1.1 ní. Hold on, hold on, hold on, hold on, hold on, please, hold on. Ẹ jẹ́ n bọ́lẹ̀. Mo máa ṣí live, not today, not tomorrow, maybe on Monday or so. Màá ṣí live ní ìmọ̀, mo busy. That's why I rather want to go on somebody's panel because I can't come right away to talk. And I will talk with evidence and proof.
Supreme. Supreme.
Ọ̀ fẹ́ kó sọ̀rọ̀.
1.1 lọ́wọ́ yẹn, ìpàdé ẹgbẹ́ lọ́wọ́ Yomi, wọ́n ní kí ló ṣẹlẹ̀?
Supreme.
Ó gbé ẹjọ́ kan wá, ó gbé ẹjọ́ kan wá, ó gbé ẹjọ́ kan wá. We have the proof pé kò fún wa lówó kankan bẹ̀ yẹn náà. I wanna do this. Àwọn èèyàn ti ẹ sọ pé ah, kìíní kan immediately. Listen, I didn't want to give you, I gave Yomi 610. 600. I wanted to only give him 400 from the money tí wọ́n donate for media stuff. I didn't want to give him at all. But àwọn èèyàn nínú group yẹn náà kàn ní pé akin fún náà ṣe bí alẹ́ náà ni. Mo ní okay, I will give 400. I will give him 400. I can cover 400. I can replace it easily. Okay. Only 1.1. Jokem now says she will give 500. Àwa ní pé Yomi, wọ́n wá sọ nínú group yẹn, about six of us, that there's no point for Yomi to go to the public to ask for funds. Pé ká ṣe láàrin ara wọn bẹ́ẹ̀. Supreme, ẹ̀dẹ̀ ìjọ ẹ fún wọn ní 600. Ẹ jọ, mo ní mo yarí. Andy, because we have to give credit to whom credit is due. Andy now called me àti, sorry, Crunchy Queen. They now said pé Supreme, ẹ jọ̀ọ́, ẹ fi 600 fún Yomi, ká fi kún 500 tí Jokem lòun máa gbé sílẹ̀. Mo wá ní mi ò gbà, pé owó yìí specifically for media ni, that it must be used for. Andy now said he will replace the 200 extra. And in that case, mo lè easily replace 600. Yomi even now said pé ká sọ sí POS èèyàn kan. Ó ní POS ọlọ́pàá. Ọlọ́pàá ò.
POS. We knew, I knew because we investigated it. Because we were trying to like checkmate. But I didn't want to come out and be debunking or putting him under the bus or doing this or doing that. Mi ì fẹ́ ṣe because ó ń ṣe iṣẹ́, ó ń try. Ọmọ Yomi kọ́ ló kú and I give him the credit. But now trying to now make a mountain out of a mole is just going to be not. And I'm not here to do damage control because kò sí damage tí mo fẹ́ control, kò dẹ̀ sẹ́ni tó lè stop anything. Everybody do what you know how to do in justice for Mohbad ni. Nobody can stop somebody and say, "Má ṣe justice, má ṣe justice, or this is how you should do your own justice." And I've tried not to. I have tried not to, like, okay, let him stay, be doing his things. When they said he ran to London, I said he didn't run to London. He went on vacation to London. Everybody goes on vacation. Ọmọ ẹ̀kọ́ ló kọ́. I was even still defending him. The only thing is, for now, and I'm still saying it, we don't need to donate money. I still have 1.720 in my possession. We don't need to. Lẹ́yìn ìgbà tí Yomi dé tó dijọ́ kejì, ah, òun fún asáré lọ, òun máa sáré lọ, ṣíṣe lọ síbẹ̀ yẹn, kíní kan kíní kan, mo sáré talk fast, fast, fast. When Yomi came back and they were released, Yomi, what happened? Lọ́ọ̀yà wọn dé kíní kan kíní kan, tell all these stories and when you okay, bring the money. Ìyẹn ti lọ, òun sanwó, kì í ṣe pé òun ò san, but wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá kan, òun sanwó. I just smiled, okay, fine. I just smiled and let it go. Although Angie gave me back 200. It was Rotterdam that I, because Yomi even asked for owó tóun fi donate tóun máa fi gbà kúrò nínú POS. That was why I gave him 610. The 10,000 on top was given by Rotterdam. I mean, it's Yomi, I don't understand. I then now trying to say I sabotage me. Mo bóyá anybody nínú justice want justice to me with the amount of money and things I have spent. Ìgbà tó ń sọ̀rọ̀, mo ti sọ lórí platform mi, but I gave donation to give away. I gave Mama Mohbad give away for his car tó ní King White rà fún. It's kò sí secret nílẹ̀, ẹ lọ sọ kò sí secret ní gbogbo kìíní yìí. I'm not here to do no damage control. There's nothing that is damage that is going to be controlled. Wunmi ló pa Mohbad, and whichever way we need to get but I don't believe Yomi now. Tó ní bí wọ́n ṣe forensic King White. King White was not in the house. King White came to justice for Mohbad the same you and I came to. Why does wọ́n máa ṣe forensic fóònù tèmi? Wọ́n fi Wùnmí lẹ̀, wọ́n fi Àdúrà lẹ̀, wọ́n fi Dàróṣà lẹ̀, wọ́n fi Dàmọ́lá lẹ̀, wọ́n ti ṣe even Prime Boy that is accessible, wọ́n ti ṣe forensic títí ẹ̀. King White náà wọ́n lọ ṣe forensic King White. Let us think. Ká má wà so
Mi ò ní submission mọ́ lálẹ́, obìnrin ti bá mi ṣe submission mi.
I'm going to figure out because.
Àwọn ẹranko yẹn ò ní gbọ́.
Okay, wọ́n wá ṣe forensic. Ṣé wọ́n wá gbé result, wọ́n wá gbé fún Yomi? Wọ́n wá kọ fún Yomi. And when he said it, then when Yomi said, I want to hear this, money, oh, I remember the chat. That is my chat with King White. It's not something I denied.
Tẹ àgbé àmàlà wá.
My chat. I was trying to read the first sentence, second sentence, and what follows after that. Yomi now came and said, pé nǹkan tó tẹ̀lé yẹn ni pé mo ní the address ni Mama Mohbad. Yes, mo ní the address Mama Mohbad. I still do. Because Prime Boy sue Mama Mohbad and Prime Boy's lawyer wants the address. And this is not the first time tí mo sọ, mo tún pe Mama, mo tún pe kí n wá fún mi ní Mama Mohbad's address. I even said, "Why are you having difficulties giving me Mama Mohbad's address? You gave me Mama Mohbad's account number, but why is the address so difficult? Why is the address so difficult?"
So why are people saying, hey, you are not deny it? On damage, kí ló, what is damage control there?
Eri eri.
Àyà Mohbad ní ìfẹ́ kẹ lùsọ ọmọ yìí.
Ó ṣe
Ó láti sọ̀rọ̀, ó láti jáde.
Ó ṣe bí òun gbà rí.
Fẹ́ kí ìyá Mohbad tún lùsọ ọmọ mi ni? No, I don't.
Ṣé ni Yomi sunkún ní comment section fún Bukky?
Try to cajole them, try to talk to them, try to do this, try to do that. I mean, ah, ẹ máa lose ọmọ mi o, and you think she will open up? You think she will open up? Ah, ìyá Mohbad ní ìfẹ́ kan lose ọmọ mi, ẹ jẹ́ kó mọ̀ yìí jẹ́wọ́. You want the kìíní kan.
She now open up?
Kí lẹ rí?
Has she opened now?
She opened up. If she has opened up, I will have said it. Did she open up?
You're talking about. Can I speak, please?
Ọ̀rọ̀ ilé ìdàrú ni. O rò pé platform láti ló wà ní.
On this platform, please. We actually need to be civil. We are trying to
Wèrè lẹ́yìn ẹ̀yin olè.
With no sentiment, no side.
Ibi ò ṣe
Àwọn alápàpín ló fẹ́ sọ̀rọ̀ yẹn.
What have I said now?
This is not your miss platform.
I was waiting for the answer.
Ẹ gbọ́dọ̀ ní
On a night like this, I miss Daddy Ishak.
Ẹ jẹ́ bá wa invite wọn.
Supreme, are you done?
That was the question I asked, and I was waiting for the answer. It wasn't that.
Orí ẹ̀ dàrú.
You don't need to be rude in your response.
Please hold on. Sorry.
What have I
Expander,
Bíbí ò ń ṣọ̀dọ̀ láti tó jẹ́ kórí ẹ̀ pé.
Please, I will beg I will beg you.
Wàláì. Wàláì, ẹ máa mọ̀ pé ìyàtọ̀ wà nínú platform eléyìí àti ti Láti.
Sami Jojo, please don't get
Let me tell you something. Let me tell you something. Let me tell you something.
Hold on, sir.
Hold Let me tell you something.
Hold on, sir.
At this point,
Sami Jojo, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Sam Jojo, you know they dropped you the other time, and I don't want to drop you again, please.
Okay.
Easy going, 1 minute. Ah, it was, I mean, there's a moderator up here begging people to calm down now. Now you drop people in Gulag, ẹ má bínú. Eric, please, can you just go straight to the text message that Yomi accused you of? Let her finish. Yomi was here, he cleared himself. And she also responds at the moment. Then please, the next person that will speak after Eric, normal, it should have been Sammy Jojo. Sammy Jojo, I don't know what's wrong with your network. You should have spoken since, but you have to hold on. Eric is here, and I think if you were, I don't know why you are up here, but before you speak, right, Sammy Jojo, let Firefox quickly drop his own submission because you have to come down. You go ahead, then Expander. Please, Mr. Expander, according to how it is normal, Sammy Jojo supposed to even speak before Eric. Me, I'm watching platforms, so no good. Please, and can we not
Understand that, and I'm good with that. Thank you.
Help us to power tap. Ẹ jọ̀ọ́, bá wa power tap, ẹ jọ̀ọ́.
Please, Eric, can you just go straight? You talk about the
Naomi, you will address me as Supreme, the name right here. Please.
Wow.
Please.
Ṣé
I said please. You address.
Oh, me now, ibi tí mo rí ni mo pè now, leave it now. Okay, I should speak or the next person should go ahead and talk.
So let me, like you said, the text message you sent to me, I had it, I think I sent a screenshot top and bottom to Olori earlier. Okay. I don't know. I think they've been calling me and telling me, oh, he's throwing me under the bus, throwing me under the bus, speaking it. So I listened to when he read this, where I say, it was when we were trying to say Adura should speak his truth when Damola was caught. I think that was in February. February, no, yeah. I'll look for the date so I can give you the specific dates. So we were like talking, we were texting, and when Adura, I even have it in tape recording. Adura might go down. Jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀. Kò sí bó ṣe lè escape ẹ̀ without saying the real truth. Sí kò lè ẹ ṣe fẹ́ kí ìyá Mohbad lose ọmọ mi. Let this boy talk. Let him take the plea bargain. Who has never heard me say on my platform about a plea bargain? When we were even saying we will give him one bedroom, I told him I will put him in a one bedroom for 1 year when it comes to the US or stuff like that. We were So if you hear me say we will put him in one bedroom, Light One said they will donate 5,000, Andy said they will add 1,000 pounds. People were saying, "Shay, are we trying to whisk him away?" All of these things were all strategies to get him to speak the truth. I don't know why it was you want twist right without speaking. And I don't, English was so difficult. That's all I have to say, darling. I don't know any other thing. And there's no she damage control. There's nothing damage to be controlled. We dey kakaraka. That's all I have to say. It was all maybe the context of use on the way he read. You know, you can read Ojo, you can read Ojo, you can read Ojo, you can read Ojo. Maybe the way he read it. Maybe the way he read it. But that's all that I have to say. There's really no big deal. We shouldn't make a mountain out of a mole. from that.
Very good.
We shouldn't.
Very good.
That's what I'm doing. And it doesn't really have to in the secret for that.
Ọ̀rọ̀ yẹn ò kúkú ní yé láti.
It's still something I feel comfortable to discuss in the open.
We shouldn't make mountain out of a mole.
We were supposed to bring Blessing to speak.
Ọ̀rọ̀ yẹn ò lè yé láti.
I was supposed to be able to speak. The whole point to bring Blessing to come on the live show, which I also said was because they said Blessing threw something in the grave. And that's when that one went viral, the idea to bring Blessing to speak, that one was just, it fizzled out. So we try to get justice for Mohbad. We're going to continue to try. There's nothing like, oh, double agent, clinical, clinical. I know Yomi is probably angry, and people that are not against him, I support him, and I still will support whatever he's doing. But I am going to find out because it is going to be wrong for Nigerian government to do a full forensic.
And he's doing good, abi?
One, they didn't do the full forensic of the 15 people in the house. Then when I did the full forensic, your and Mohbad, they don't know, Yomi and King West and Mohbad, wọn ò mọ́ra rí, àmì ìyá Mohbad, gbogbo wọn ò mọ́ra rí now this case happened. So ó ṣe wá jẹ́ ti King West náà lọ ṣe lọ́hùn lọ́hùn. That's one. Two, then wọ́n ṣe tán, wọ́n wá gbé fún Yomi. Wọ́n wá gbé investigation. Wọ́n wá sọ ní, no, I don't think so. Something is fishy to me. I don't know what, but we shall get to the bottom of it. And if Yomi is going to also twist it and say, wọ́n lọ sabotage, wọ́n lọ double cross o, I find it very absurd.
Wọ́n lọ kí tẹ̀ ló máa ń pè yẹn náà. Wọ́n lọ ambush.
I dey started kó fún ẹ within 10, 20 minutes, 1.1 million. I gave him 600, not me, from the money that was donated. Then Jokem gave 500. Within 30 minutes, we brought it out because we didn't want him to come to the public.
Inú ń bí gbogbo wọn, wọ́n sunkún lọ́dà kádìkọ́.
Wọ́n gbọ́ ọ̀dẹ̀ detain money yẹn, then bring the money back. I told him, ó yẹ kí àyẹ́ ti lọ, kì í ṣe pé kò fún wọn lówó, òun fún wọn lówó bẹ̀ yẹn, kíní kan kíní kan kíní kan, àwọn ọlọ́pàá, àwọn èèyàn tó ń wà lórí kọ̀ọ̀kan pé wọ́n ó ti gbé yín ní kíní
Bí àwọn ajá Yomi àti ajá Láti.
Ó ti gbé yín ní gógó handicap.
Tí à ń ṣiṣẹ́, ó fọmú ẹ̀ sílẹ̀, ó ń lọ sí pàǹtí lọ síbí. It's still a good thing.
Ó tún fi gbé wọn mọ́ra. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó tún fi gbé wọn mọ́ra ni o.
Tí ṣe ló ti ń jẹ ọmọ ìṣàkóso, and I still will defend him, here and there.
Aries fi yẹn gbé wọn mọ́ra bọ̀, á tún ṣe fọ́ wọn, á tún kàn wọ́n ní kò sí.
That is really going overboard. Going overboard.
Very so nice. Ó yà wèrè gan.
Very so nice.
Yomi ṣe dúró sí comment section, kò ṣe gòkè. Ó wà bẹ̀ tó comment ó ń parọ́, ó ń parọ́.
Yomi sọ pé these lies are absurd. Kí ló sá kúrò lórí life fún? Kí ló sá fún? Kí ló ní ẹ? These lies are absurd. Olóṣì. Ó ti padà sókè.
I don't know who dropped.
Demole, can we ask questions before she go? Can we ask questions?
You we are. She's still here. She never go. Sammy Jojo, please say what you need to say. Sammy Jojo was there. Sammy Jojo, you
Ẹ jẹ́ ẹ jẹ́ kí Sandra sọ̀rọ̀.
Maybe another day.
Kí ló fẹ́ sọ?
Go ahead.
Kágọ̀rọ̀ nínú ẹ̀ náà.
Yeah. See, at this point, I think we should be honest with ourselves.
We should be honest with ourselves. And for the fact that this phone conversation, this text message, nǹkan tí Mr. Yomi kà lénìí, mo ti kà á, not now. This same chat, mo ti kà á, not last month.
Ah ah.
And
Forensic nìyẹn o. Ó forensic.
Ẹ jẹ́ kí nǹkan tó wà nílẹ̀ kó bàjẹ́ ju báyìí lọ. Everybody listening to me. Nǹkan tó wà nílẹ̀, ẹ má jẹ́ kó bàjẹ́ ju báyìí lọ. Because if I speak, nǹkan máa bàjẹ́, nǹkan máa bàjẹ́ gan. And I don't
Àwọn èrè máa tú.
go to Panti, I go to station, I ask information, I ask questions, what's going on? So let us be civil.
Sami Jojo.
Because if I speak, I swear to God, nǹkan máa bàjẹ́.
Ọ̀hún ẹni Sami Jojo, ọ̀hún ẹni.
Continue. Whoever is doing that, continue. No phone forensic anywhere. I put it to you. Anywhere. And I repeat again. Mr. Richard yẹn, tí wàhálà yẹn bá fẹ́ pọ̀ jù, I will go to zone 2 tomorrow. I will go and confront Mr. Richard about that phone forensic. If truly it was done, it was done.
Sam Jojo, please, one second.
Please, hold on, please, hold on.
Right àwọn Yomi ló ń sọ̀rọ̀ yẹn.
It's my platform. Can I talk, please?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Second in command Yomi.
You will talk, Sam Jojo.
Lagata.
Can I interject you? Oh, one second, please.
Lagata, can I talk, please?
I have to interject Sam Jojo first. One second, please, Mr. Yomi.
Lagata,
Sam Jojo, whatever we say on this platform,
Mummy Comfy, mo ní kọ́ lọ research Ọlọ́run Joseph Alọ́ba.
back it up.
Etí àwọn èèyàn di báyìí, ẹ lọ research Ọlọ́run Joseph Alọ́ba ṣe, ẹ lọ research Ọlọ́run Joseph Alọ́ba.
I'm coming.
In yourself. Let that one be in your mind.
Hold on, please. Hold on, please.
We don't need to hear that. We don't
Shut up! Shut up!
You know what I'm saying?
Let it be in your mind.
Shut up!
We don't need to hear that. Whatever you want to do, let it be in your mind. We don't want to hear that.
Àṣírí gbogbo wọn tú.
Now, Another thing is this.
You bring your evidence.
Can I say this? Can I say this?
Sorry, sir. Sorry, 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 please. John Bello, before you even bring your evidence, the person involved, he said, that's a chat. That means a forensic have been done on that phone. What do you want to say again?
Telling Same chat tí wọ́n kà yìí.
I'm not to be here now.
Hold on, please now. Same chat tí wọ́n kà yìí. Èmi ti ní access sí tí wọ́n ṣe phone forensic lọ fi send ẹ̀ sí mi. And Madam Harris forgot this same chat. She had sent it to some people before, this same conversation. This same conversation. Harris Supreme ti send ẹ̀ sọ́wọ́ èèyàn. She has sent it to people.
You believe surely kí ẹ̀yin ṣe okay, ẹ má believe junks lórí social media yìí.
No, he jokes. He jokes.
You know,
What do you mean? He said he's going to be there tomorrow.
Yomi ò ní tìjú, you are shameless.
That's what he's saying now.
Like I said to some people who are
That's what he's saying.
Ló yẹ kó sọ̀rọ̀. Ó lè
Gbogbo wọn olè ni wọ́n. They are scammer.
Somebody is telling me, somebody told us that
Sọ̀rọ̀, ẹ calm down now, relax please. Comment section, please.
Ẹ bá fẹ́ nà yín pa, ẹ mọ kankan.
Please tap tap for the time being and kindly relax, cool your mind down.
Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fúnra wa jàre.
No, we deserve it o, we deserve it o.
Again, again, again.
Ah, àwa ní sẹ́, àwa ní sẹ́, Láti Alpha,
Again, again, again.
láti Alpha.
Please, let somebody finish talking. Ẹ jọ̀ọ́, please.
Lagata.
Ó dẹ̀ jẹ́ kí Sami Jojo parí ọ̀rọ̀ ẹ̀ náà.
It's going to be very important when sensitive matters like these are up and people are beginning to bóyá àràbùlẹ̀ máa ń pè é bí ìwé o.
Sensitive.
This is a serious matter. Investigation activities are not what anybody will be saying I want to preempt or you want to tell police how they investigate. Even the main person that his phone was investigated, that went through forensic with the police, has never said There was no time investigated me or did a forensic on my phone or did anything. It's an individual that has, he's saying I will go tomorrow, and he's saying no forensic was done. Èwo lẹ fẹ́ mú bẹ́ẹ̀? Ó ṣe fẹ́ lọ bèrè lọ́la. And you are speaking to adults in a serious matter. And secondly,
Who said no forensic was done? If you have evidence, come up. We don't dey talk here without evidence.
You heard him when he said it. And then secondly,
I'm not
Mr. Yomi, I have addressed that now.
Are you with me? Wait, ẹ máa gbọ́rọ̀ mi, ẹ máa gbọ́rọ̀ mi lọ.
Ó ní nǹkan tó tender òun ti rí láti 2 months ago.
The same way this man, Larry Omodia, came up, I will go to clinic kan. Nígbà tó rí case tó rí kó fẹ́ dẹ́wọ̀n yìí, ó sá kíjokíjo. They know what they are doing to help him behind. And I can tell you for free, pẹ̀lú gbogbo rubbish tó ṣiṣẹ́ yẹn, certainly one way or the other, he will still have to come and smell in prison. And thirdly, I don't understand. If this woman really wants to get justice for Mohbad, it was a no yo. I don't know if there is any lead to lead into that kind of step. Mo bóyá nǹkan kan ló lead síbẹ̀. You don't know the investigation activities. And then the next thing, in case you are not a party. See, gossip is when you discuss a matter that you're not a problem or the solution. And then you come up and say, at this stage of my life, ṣé chat Supreme nìkan ló kà jáde ni? So, bọ́lá sọ pé chat Supreme, ṣé o ti rí chat ìwọ náà, o ti rí chat King White pẹ̀lú Tẹ́mi, o ti rí chat King White pẹ̀lú Wùmí, o ti rí chat King White pẹ̀lú this other person. Ṣé ti Supreme nìkan? I don't understand what people are saying. And as a matter of fact, even when the chat was being read, this with Supreme is a list of the chats. Into Kobiodu Lawal Fibi Sola Mustapha is one of the things that we're trying to look into. Àwọn kí ni tí Wùmí sọ, àwọn kí ni tí King White sọ pẹ̀lú Tẹ́mi, and this one is saying he has a chat. What is all this nonsense? N tó fẹ́ lọ bèrè lọ́la ló ti ń confirm lé ní pé it's if what you are ready to give out is a guess, no proof to know. Gbogbo kí ni òun ṣe child's play. Walk up to Zone 2 and say, "Officer Arita, come here. Did you do full for Go there and do it. I'm waiting for you. Please go. And then, madam, please. But ẹ obi, ẹ jẹ́ kí n sáré kí n dáhùn sí ẹ. Ẹ jẹ́ kí n dáhùn sí ẹ.
Sọ̀rọ̀ Jojo.
Baba Grace and daughter.
When she was going to send money for the full forensic extension, it wasn't sent to me. It's quite pitiful that on a very good day, àfẹni tí ò bá tí ìmọ̀ bó ṣe ń lọ ni, police will never collect cash from anybody direct. Ẹni tí ò bá mọ̀ ni, ẹni tó bá mọ̀ ló, and that money was not sent to me. Even the second one for the media, you sent to the media company, you saw their media name. Mi ò gba kọ́bọ̀ ₦1, you didn't send to me, Supreme. No, you never sent it that to me. The other one, the other party sent, they sent to the foundation account and we expended it. And ẹ má máa fi ìlòkulò lọ yàn. Ṣé irú àwọn ẹwọ nǹkan tí yàn ṣe, ṣé irú owó ilẹ̀ rò pé máa parọ́ fún ni? And so many ways, you can't say you send money that same day and that same day ni mo ní wọn lọ ṣe. They have ọ̀rọ̀ ẹ send owó jọ Friday, they granted them, they said they will come back on Monday and then they will apply the extension tó fẹ́ ṣe. Kí ni ẹ fẹ́ kí n sọ? Ẹni mo ń parọ́ mo sọ? What is all this nonsense? It's absurdity. Ní tèmi pẹ̀lú gbogbo yẹn, irú àwọn owó ilẹ̀ rò pé ṣé kí ni ṣòro owó lẹ́rù pé mo ní? Ẹ wò pé owó kò ṣòwò yẹn lẹ́yìn ọkọ̀ mẹ́rin náà ní pé kẹ́ fi support nǹkan ṣe. Màá wá ní fẹ́ parọ́ owó yẹn, màá máa parọ́ fún. Ṣàbọ̀ yẹn ó táwọn èèyàn lè fún yàn lẹ́yìn tí ò tiẹ̀ ní ìfọ́ọ̀mù kankan tí màá kàn sọ pé ẹ̀ ló mo fẹ́ yọ̀ sí ẹ lọ́rùn, and they will send it to me níbi tí èèyàn ṣì dé. I'm working, and if there is no need for it, I won't come to you. And I was ambushed. Tí bá ti ẹ pé ẹ̀ tí ẹ̀ wò kọ́kọ́ ṣe bí àwọn tí à ń expect kan ṣe extension fún ni wọ́n transfer case wọn lọ sí pàǹtí padà. Tó bá gba 15 days extension ní Zone 2, tó lè transfer wọn lọ, ṣé mi náà mo ní kó gbé lọ pàǹtí? Ṣé ẹ̀rí pé they are playing a fast one and some power play are behind? Ẹ ti ẹ̀ pity èmi tí wọ́n ń dà láàbù káàkiri, ẹ sọ pé irọ́ ni. Yes, this is not right. Mi ò block yín, mi ò, I was not, I've never been critical of you. Ẹ̀yin lẹ wà critical of me. Ìhun tẹ̀lé nílò náà ni pé owó yìí náà ni. Gbogbo iṣẹ́ tá à ń ṣe yẹn, nothing. Owó yìí náà ni kò wá ń ṣàwọn ẹ̀ sọ̀rọ̀ 500 million, one, àwọn owó kéékèèké tẹ́lẹ̀ mọ̀ pé these things are operational funds. Owó gidi tí àwọn àti sọ́mọ́ kókè Mr. Remi, you've done tó máa gbé fún ẹ tí òkúkò tí yóò tí ì jáde rárá.
Tá a bá gba justice, àwọn tó máa ṣe bínú tó ń wò kọ́tà ṣe tó máa ní no, Yomi Fabiyi for doing this. Tí mo mọ̀ tó dájú ni. Mo mọ̀ tó dájú tó wá sọ pé Yomi kọ̀tẹ́ ọkọ̀ gba 200 million. Àwọn musicians tó wà bẹ́ẹ̀ wọ́n pé Mr. Yomi tẹ́ bá ṣe ó dà ní minimum is 60 million. They will give it. Ẹ wá ń sọ 800,000, 600,000, ẹ̀ ẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Mr. Yomi, ẹ má bínú.
Wọ́n fẹ́ gba extension ní ìdí ní ìdí ẹ̀ ẹ máa jẹ owó yẹn.
Mr. Yomi.
The worst I will tell you is
Mr. Yomi.
Period. Ẹ mọ nǹkan tá a ṣe tí mo bá ta bèrè owó ẹ̀ ni. Ẹ bá ti ṣe anything, if you think this person needs clarity, explain. You can't be expecting me to be doing it. And at the end of the day, nítorí pé wọ́n ní kọ́ máa dáwọ́ pé ẹbí come in interest in public lawyer. Lawyers are working with me. Tó bá prove idea ẹ wá, máa ṣe ẹni pé wọ́n ní Smith Abankọ́lé pé kí ọkùnrin reject ẹ̀. Ṣé Smith Abankọ́lé tó gbọ́ yín ti condemn? Mo ní you people have problem with the public. Ní ìgbà yẹn ní ìbọn mi ìfẹ́ wàhálà. I supported public lawyer. Wọ́n dẹ̀ ní kí wọ́n ṣe pẹ̀lú àwọn ní no. Everybody is saying wọ́n fẹ́ Smith Abankọ́lé. Kí ni mo ní I don't want wàhálà. I stayed away from them on purpose, not because I said I don't want Smith Abankole. Why would I reject a lawyer? Lawyer of the corner. Ṣé mi máa lọ sí court case court ni?
1 minute, please. Mr. Yomi, 1 minute, please.
Èmi tí mo lè gbé gómìnà Lagos State lọ sí kóòtù, kí ló kọ́ pẹ̀lú kí tí mo ní the many lawyers as possible. Màá reject lawyer tí ò lè wọ́n bèrè lọ́wọ́ mi. Why would I reject a lawyer?
Mr. Yomi, please. Okay, thank you. Ẹ má bínú. Ẹ ní sùúrù, ẹ calm down. Okay. This thing we should try and resolve it. Comment section, please don't insult.
No, you know these people are trying to fabricate lies to prove us. It's not lies.
Do not insult Sam. Don't insult any panelist. Me, I will mute. You will stay on the fence and be listening. And if you are tired of staying on the fence that you cannot type, you will go and come back or you go and watch it on bloggers.
Naimoli, there's really nothing much to kind of resolve. What I'm trying to
Supreme, hold on. Màá try láti control temper mi, sorry mi, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́. Now, tó bá ti According to what I know.
Yes, Sammy Jojo. Control your control your tone, control your emotion.
Hold on, please, Can I say this? I will control.
Control, please.
I will control my Now, I will control my emotion.
Thank you.
Tó bá ṣe phone forensic. Phone forensics doesn't come with names. A phone forensic comes with transcripts and numbers. Can Mr. Yomi show us a proof of what was sent to him? A proof. Wọ́n ṣe pé ẹ̀ ń dáta fúnra yín. A proof of what was sent to you. Phone forensic tó bá ṣe transcript ni, pé document ni, it comes with documents.
A ti ní kó send request ma.
Pick àwọn.
À ń dúró de request wọn ni ma.
Okay.
Thank you ma.
Yomi Ọ̀gbágbá.
Ẹ jẹ́ bá wa power tap, bọ́ tí ń flag mọ́ mi kan fi o, ẹ jọ̀ọ́.
Wọ́n flag ni o, ẹ bá wa power tap o.
Ẹ bá wa power tap.
Yomi di Ọ̀gbágbá free yọ̀yọ̀. Wow. Yomi Lati, shame on you. Sister Lati, see your life outside. Wo bí Yomi ṣe ń gbá ẹbí bọ́ọ̀lù. Wo bó ṣe ń gbá àwọn fans ẹbí bọ́ọ̀lù. Wo bó ṣe ń gbá wọn. Ah, shame on you, Lati. Ó wá ń gbá wọn ríboríbo ríboríbo àwọn náà gan ọlọ́pọlọ.
Read out. The court is not in section yet, but it's being read out. Is this going to be admissible in court?
Ẹ jẹ́ bá wa power tap.
What he's reading out. Somebody just called me on phone now and said, "Ah, mo send gbogbo chat yẹn sóhun náà." And Yomi is right. Maybe it's not just my chat that was read, but let's assume that truly phone forensic was done. Do you think this is going to be now admissible? Number one. Number two, this thing that he's reading, ṣé yẹn ló pa Mohbad? Because we need the phone forensic of the people that were in the house. Ọ̀rọ̀ tẹ́mi sọ yìí pé ah, ó yá o, àdúrà wa jẹ́wọ́, tó bá jẹ́wọ́, a máa gbé ẹ travel, a máa ṣe kinní kan. I have Àdúrà's data page. A máa gbé ẹ travel, ó máa ṣe gbá kan, a máa gbalé fún ẹ, o ò ní láti sanwó ilé ọdún kan l'Amẹ́ríkà. We take responsibility. People were donating. It was to dare him to To speak the truth. That is a strategical move. And it was a, sorry guys, it's not anything pé double agency. It wasn't the first time I would say all these things. I say it that's why
Mummy Olúwa ẹ fẹ́ request ma. Mummy Comfy o.
I say it all the time on my platform. I read these things all the time on my platform.
Madam Supreme, sorry to interject you.
Mummy Àánú fẹ́ request. Ó dà pé wọ́n flag ni mà.
Latisne platform, Yomi, Mr.
Wọ́n flag.
Yomi mentioned that if you call the team, not máa bẹ̀rẹ̀ the phone forensic, that they are trying to connect, like obviously numbers and contacts of people that have been. And to be honest with you, my understanding is that King White gangan gangan ọmọ àlè ni bó ṣe wà yẹn, so ó wà lára key tó máa lè link back even to those people that was in the house. Number one, Adura was in the house, right? Number two, King White has worked with Wunmi before. Now Adura. There were so many things going on in between their camp that King White had to decamp from Temi and all of that. So if a phone forensic is done on King White's phone, it's still a win-win. And what I personally think we should do in this situation now is that we should try and go back to how this justice has been going. Now, let us pay attention. Every single time we are having headway or leadway to something, something like this will happen. Controversy. And we know they are streaming, they are recording, they are all of that. I want to beg Supreme Iron Lady and Mr. Yomi Fabiyi, for the first time that you guys have had a conversation that you're in the same page before, for that purpose and for the public, for our mental health sake, I am going to beg you both, put away your ego, put away your differences, put each other to call and sort out whatever difference. You don't have to trust anybody. Me, right now, I don't trust anybody in this justice for Mohbad. And that is, I am telling you for fact, because I have seen some things tonight again. No, nothing fit shock me again for this justice for Mohbad. Nothing fit shock me again.
Yes, I do understand.
That
Mi àti pé ẹ má mi ò fẹ́ really sọ̀rọ̀ much lórí ọ̀rọ̀ Yomi Ọlọ́run.
Money, when am I speaking, please? Explain, I might drop you.
Mo fẹ́ béèrè question kan generally. Let's assume pé this phone forensic or no phone forensic of the thing tá tó bẹ̀rẹ̀ lónìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú Supreme, ṣé a máa gba Yomi gbà bá ní gbàgbọ́?
That is it.
So why are we making things that see and this
No. Let me answer that question. If it is a question, let me answer it.
Let me finish my question.
If it has nothing to do with me either,
Might not come to speak because it has nothing to do with me, but I still will not believe it. Mo mọ àwọn circle mi. We don't believe any phone forensic. I mean, we also have this. I understand it pé gbogbo I've been through this route. The same law, the same police officer ló handle case Yomi àti African TV. Nígbà tí African TV náà submit documents through his foundation. And our lawyers on ground in Nigeria, they are lawyers, àwọn àtàwọn ọlọ́pàá wọn máa ń ní rapport dáadáa. Ṣé you understand? So wọ́n máa pè é pé, ah, mo ní case kan o, ẹ̀gbọ́n, how far, how far, how far? Ìgbà tí Yomi ní wọ́n pe òun ní Alágbọ̀n, I called Alágbọ̀n, we called Alagbon, we tried to get information pé Yomi má worry, mo máa find out ta ló pè é, yára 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 yá. So this stuff, they are not secrets, and lawyers and police wọ́n mọ́ra wọn. The other day, one of my lawyers said that he has a case, is going to the AIG's office. Mo ní àwọn òde bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ this guy. Mo bá sọ. Mo ní okay, I will. Mo mọ ohun tó sọ, mo mọ tí màá yẹn fi fún mi lésì. So they all wọ́n ṣiṣẹ́ pọ̀ ní. So it's not that this person tí Ibrahim Amobasọ, you know, this other guy, Yusuf, that mo mọ few of them la mọ̀. So this one tó pè yín sìn yìí, it's not, I don't want to say too much. For real. But it's not yeah, they are these people, you cannot have access to them. Má sọ̀rọ̀ jù, mo ti ní òfin lẹ̀, má sọ̀rọ̀ jù.
Ẹ jẹ́ mi ní sọ̀rọ̀ jù, màá kọ̀ rọra sọ, ẹ máa gbẹnu dákẹ́ ni. Màá sọ díẹ̀, màá gbẹnu dákẹ́. Màá sọ Ẹ ní sùúrù sà, ẹ jẹ́ kí n sọ díẹ̀.
Mo ò fẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ díẹ̀. Ẹ tí n bá sọ̀rọ̀, ẹ kíní yìí, tí n bá sọ̀rọ̀, mo lè má lè sùn lálẹ́ yìí. Ẹ jẹ́ kí n sọ díẹ̀, kí n gbẹnu dákẹ́. Ẹ jẹ́ kí n sọ díẹ̀, Kí n gbẹnu dákẹ́.
Sam Jojo.
Wọ́n ní fẹ́ jó sọ̀rọ̀.
Sami Jojo.
Tẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí Nǹkan tá a sọ lẹ́yìn, Síwájú.
Sami Jojo. Sami Jojo.
Lagata, what I sent to you, you saw what I sent to you. I will send more. But mi ní sọ̀rọ̀ mọ́, I won't say anything again. I won't say anything. Conversation yìí ló ti sún síwájú. Sún síwájú. I won't say anything again. But what I know on this J4N, the truth that I know.
Let him talk. Let him say what is in his mind. Ẹ náà fẹ́ sọ̀rọ̀ ní fẹ́ di boss man. Owó ní ẹ̀ fẹ́ sọ̀rọ̀.
The truth that I know. People are saying kìnìkan kìnìkan, and I am not a likable person. I don't want you to like me. I stand for the truth. Nothing but the truth.
Please calm down.
Nothing. Supreme. I tell you this all the time. The only thing I stand for and justice.
Please now.
Please, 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 please. Ẹ̀yin lẹ́lẹ́kì gbogbo kí ni kò dé level kò dé. When I found out everything that was going on in Panti, He said I should not speak.
Má bínú. Má bínú, má bínú o, má bínú. I still don't want you to speak now. I just
Leave him alone now. Ah, leave him alone.
You know?
Èwo ni don't speak kí ni?
Waste time wà lélẹ́yìn now. If you want to speak, speak now. If you don't want to speak, let someone else talk.
Panda, Táìmù wo ló ń waste?
Jojo. Sami Jojo. Sami Jojo. Kò sí Sami Jojo.
Let's
Yeah, the same lady kan sọ yìí náà tó ń tó àgbo tó ti mọ ẹlẹ́jẹ̀ for over 2 months yẹn tó ti mọ everything tó sọ jáde. Ẹ máa lẹ́sìn. Over 2 months, you don't say it out, they say it out. You people causing problem for us, man.
Now,
You said that that lady thing, you said you know the lady, that other was her name. You know her for over 2 months, over 3 months. You don't say anything out. Until everything burst out.
Mr. Kunle, Mr. Kunle, Mr. Kunle, Mr. Kunle.
You said that you saw the message for over 1 month. You don't say it out.
Hold on.
No, you don't need to say it again. No need to say it again. You don't want to hear it again. You people causing
Normally, Lagata.
Oh, I should not say that. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ̀yin ẹ bọ́lẹ̀, ẹ̀yin ẹ bọ́lẹ̀. Ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀, it is Supreme Crunchy Queen that told me not to speak when I discovered what was going on.
Sammy Jojo, now you don come this afternoon when they are discussing, when Supreme was olórí ẹni platform this afternoon, when Supreme was, why can't you come up here this afternoon?
Mr. Kule, Mr.
All of you to lọ sí meeting, all of you to go and do meeting together. You don come out, why can't you come this afternoon? Why can't you come up this afternoon? Wọ́n ti gbogbo ti lọ sí meeting together. Ẹ wá come lálẹ́, ẹ wá sọ rubbish. Get out there.
I'm still waiting for you.
Why can't
Mr. Kule, Thank you, moderator.
Wọ́n ti drop ẹ̀.
Ẹ ṣé o. Please, anybody that
Can I speak now?
Expander, any song.
Mr. Expander, anybody that will be in their emotions, please just drop before you be embarrassed.
Expander, any song.
Listen, listen.
I will not talk again henceforth. I will be dropping you.
Ẹ má worry.
I will be dropping you.
Nemoli, Nemoli, please give me 1 second. Sammy Jojo, are you still there? Sammy Jojo. Sammy Jojo. Okay. But Nemoli, continue. Maybe Expander should talk. I know.
Can I speak now?
Yeah, Expander. Yes, Go ahead and make a submission.
Thank you very much.
Please, please, Expander, Expander, please, can we make a submission in Ed's way?
Yeah, like, I want to start with questions. Yeah.
Let's stop this back and forth. It's toxic. It's getting toxic. Please. Let's move forward. Oh, this was what happened. Now this is the way forward.
You see, like I just said, I want to start with questions, okay? And I will want short answers, not deep or a long explanation, just short answers as much as they can answer that questions. You see, be it Supreme or Sammy Jojo and whoever as well, that since we've started this Justice for Mohbad, they've been calling Panti, calling Suntu, calling everything, and they know everything, and they really don't want to talk, they really don't want to spoil everything. Since they have been calling and doing everything they could, what success have they achieved? And when Yomi came, we can say and we can point and we can also that he has done one, two, three. What have they done? What success have they got? Who have they? You know, I don't know. That's my first question. The second question is this. You were saying, I gave Yomi money for the, what is it called, for the extension. Or maybe she said we gave money for the extension, we gave it to Yomi. Can she bring out the account that money was paid to? It's an evidence. If that goes to Yomi, then we will say that the money was paid to Yomi or to his NGO. That is for the extension. Then if not, let them bring out who that money was paid to or whose account the money was paid to. That is the second one.
Question you have mi ní rántí mọ́ tó bá pọ̀.
Okay, go on then. Let me go on then and continue.
Because mi tó bá ti pọ̀ mi ní rántí mọ́. Number one, you said success. And what success? Tó bá ẹ̀rẹ́ ká sọ̀rọ̀ báyìí. Lórí mi it's gonna come a little insultive. Because ọmọ mi kan ló kú and I don't know what success Yomi himself has done.
And he's done a lot that we can talk about.
Let me tell you, I don't want to start. I don't want to. Yes. Oh, that's what I'm telling you. Okay? Because hey, ọmọ mi kan ló kú, I'm doing my bit.
If you don't have answer for that, that's fine. Let's go to the next one.
I'm doing my bit.
Leave that. Let's go to the next one if you don't have answer for that.
Wọ́n ṣáà fún Yomi lówó. Then your number two question is accounts. I don't know. Yomi is the one that gave me the account to put the money into. So if you, I can give you what if you want to give me money, and I said, "Okay, Expander, this is the account I want you to put the money into." Okay, then that is the account I'm going to put the money into.
Then that money wasn't paid to Yomi then.
Eh?
That money wasn't paid to Yomi.
No,
Olè ní
I just paid into that.
Criminal ni bọ̀bọ́ ẹ̀.
He gave me an account to put money into.
Criminal Expander.
Who was that person that the money was okay? Yomi brought the person. Who was that person?
Yomi gave me an account.
To put money into.
How is she know?
How am I supposed to know?
Very good.
Why am I asking this?
Mr. Hold on, hold on. Mr.
No, you wait.
Sholake, Mr.
It's my question. You wait. Don't tell me to hold on.
Sholake, hold on.
Just wait.
Expander, hold on. Because I'm a question about the driver or something.
No, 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 no. You wait.
We should think about it.
No, you wait. Just wait.
You wait.
I'm the one asking.
You wait. You wait.
Láti ló rò pé òun bá wí.
Asking the question, you wait. Mr.
Then you have answered it to the best of your knowledge.
Sholake, Mr. Sholake, you gave me 400,000.
I said it, I don't want long questions or long answers.
You gave me 400,000.
That's what I'm not asking all of this.
Whose account did you pay it into? Do you know?
I'm not asking all of this, okay?
You know. But when you want to talk about it, you say you gave it to me.
You have answered, and that's okay. So let me continue.
Whose account does it matter? Èmi ló
It matters. It matters a lot. It matters a lot.
So, Mr.
Okay.
Sholake, you didn't give me 400 though, because you need to go and bring whose account to get it.
Now, like I said,
Àwọn ọmọ expander yìí bá gbá olè.
Analysis.
No. It's about what you are doing.
Analysis.
No.
That is your own prerogative.
Àṣírí láti tú.
Can
Everybody mute, please?
Irú analysis wo la máa ń ṣe ní tó bá
Supreme, please.
Platform láti nìyẹn.
Because I just said everybody mute, no disrespect, please.
Product tí láti breed tiẹ̀ nìyẹn.
There's one thing I want us to understand, that we can actually make sense if we have decorum. If we are talking back and back, blah, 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 and it's because we are still adding our personal vendetta that you finish react by phone. Can we just please at least respect one another and apply calmness?
Ó ga o, mi ì tẹ̀wá rẹ́ anybody.
It goes a long way. Ẹ jọ̀ọ́, I know sometimes we get emotional and we want to talk and talk and talk. It will not stop us giving one person to go first, and then we listen so that we can have a better understanding. We don't have to fight one another. A ní láti ní pé torí pé èèyàn kan wà against èèyàn kan tí mò ń tẹ̀lé, ká wá fún wọn bọ́dí yìí. Right, you understand that wa? Ẹ jọ̀ọ́ lórí Ọlọ́run. If a question is being asked and we are giving response to it, at least let the person give answer. Every time the person give response or answer sí nǹkan tó ń sọ yẹn, àwọn àdàbí ìgbà tó yẹ pé ẹ jẹ́ kẹ́ni yẹn land torí pé answer tó fẹ́ kó sọ kọ́ lẹ́yìn kọ́ ló ń sọ. You just have to put yourself away because you're asking somebody questions with different perspective, somebody with different reasoning, somebody with different way of absorbing or thinking.
Mi ò máa understand o. Wọ́n flag mi ni.
And we are different. Everybody cannot be like Aries, cannot be like me, cannot be like Expander. So we the way by the man so yàtọ̀. But because we are expecting that thing to be the way we want it to be, tó bá ti wá rí bẹ́ẹ̀, we now start interjecting and talking over each other, and that just make us not going anywhere. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please, can we maintain decorum and peace? If you have any beef with anybody for one reason or the other, put it in your pocket first. Ẹ jọ̀ọ́, thank you very much.
Thank you, Lagata.
Thank you, sir.
Before I start asking my question, and I said that just a short, I really don't need the.
Ṣé kò yẹ kí Láti wà bíbá Ṣé kò yẹ kí Láti wà nírú bíbá?
So that we won't take much time of this thing.
Kò lè wá síbẹ̀.
Now, you see, the issue is this.
Kò lè ṣàlàyé.
It is good.
Inferiority complex ò ní jẹ́ kó lè wá síbẹ̀.
I will say it affirmatively that this is it, and this is it, and this is what I want you to do.
Inferiority complex kò ní lè jẹ́ kó wá.
They will give you 100 reasons why you should not.
Mi máa ọ̀gá mi lè ṣe kankan lórí fóònù yìí o.
Okay, how do I mean? You see, whatever we say today, we should all remember that it will come back to us, whichever way or whichever form. But the same way you judge the other time, you will be judged when it comes to your turn. But when it comes to your turn, you now want to shift the goalposts.
Láti wà lójú window.
You know,
Àwàdé lọ́la ní kí ló ṣẹlẹ̀?
This is what we always do.
Kí ló ṣẹlẹ̀?
Now, how do I mean? Love Mimo was talking the other time, and she mentioned my name to say, when Supreme came to Olori and I explained, and then Supreme understand, and that was a lie. She did not. And she was even arguing with me of the agreement. She was not there when we were discussing this with the lawyer. And when I was saying this and this and this are what we said, I said, no, that can never be possible. And I was like, "Ẹ gbà mí torí Ọlọ́run, were you there?" And And she left that place, Olori Ebi place. She went to her platform. And she continued. She went to Papariano and she continued. It was on her platform.
Who is she? Me?
And it was on her platform.
Sir, are you talking about me? I went to my platform, my Papariano. I'm lost. Are you referring to me?
I'm referring to you. It was on your platform that you started saying the time that you brought, what is it called, the Bankole and Smith, that you were even paying with your money and people said no. Even now, Jokem, she's your friend now. These are your statements. That now she's your friend, though, but then she condemned it and she was saying, "Who asked you to even pay? Blah, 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 blah." And now,
What are you trying to connect? I'm sorry, I'm lost. I'm so sorry.
And if you listen, you will get it. So I can't be.
I'm so lost. Are you talking about Olori Ebi today or when?
Can you let me speak, please?
You are not communicating because me, you understand.
I might not be communicating to you, but those people I'm communicating to others because they listen.
Okay, then I don't know. I can't respond. I don't understand.
I'm not asking you to respond now.
So please stop interjecting him, please. Let him land there. If he's addressing you, he will call your attention. Please, man. Thank you.
Yeah, thank you very much. And all of those continued. Vividly condemning the what is it called, the public lawyer then, why you are not even part of those who were discussing. And someone called me, not even someone this time around now, because me, I will not say this or that. Andy now called me because we usually speak about this. They were the one asking for it. We talked on the green app to say, oh, Expander, let us call this host together. Let us do this. We need the public lawyer. And said it on Lati's platform, said it on Joker's platform, said it everywhere. And I saw that these hosts, they were not even ready, for whatever reason, I don't know. Nobody wants to initiate the talk or whatever. I pick it up. I did not pick any host. I picked some people. We had this discussion. We look for a radical lawyer. We have discussion with that person. Not until we have gotten to the 80% of this stuff. And that was when we now called the break the silence and said that you have a case. The Damola and the stuff, we called him to speak with the lawyer, and the both spoke, all of us, and was okay, yeah, we have a good ground to go. And that was when we came out with the lawyer. And to the surprise, all of these people, including Andy, everybody that was initiating public lawyer, just came out to say, "No, no, we don't need it now. Blah, blah, blah." And I was shocked. When Andy called me and we were speaking, and he said, "Oh, Expander, I know it was a right thing or you are, but the way you went about it, or the people you went about it," and I'm like, who was involved? Does that matter? What they were all about is, if it is not them, then it can't be any other person. That was the vendetta, and this is how they spoiled and ruined justice for Mohbad. On the issue of this, maybe what are we calling it? The forensic or not? And like the first question I asked, all of us, we've been in this justice for how many months? 18 months, 19 months, thereabouts. Oh, we know them at Alagbon, we know them at Ogongo. I have spoken to them. We know a lot. We do this, we did that, from one camp to another camp. What result have we brought? That was the question I asked. We cannot lay our hand on say everybody have tried. Yes. But as of today, if not for what someone has done, we will not be here because even the family were already compromised. And the reason is this: if at that time Guresi was talking to PS,
Ó ti fẹ́ change topic.
That was not right.
Wèrè yẹn ti fẹ́ change topic.
Arifa was talking to PS, and we said no, that was not right.
There are many ways of sabotaging. You can be saying it, yes, I'm talking to this.
Ó ti fẹ́ change topic.
Everybody know I speak with them. I want to get information. They were not dogs and they were not dummies. You that want information from them, that you get closer to them, they will equally get information. You will give some information for them to release that to you. And whatever information that you gave, did we know about it? Do you know how damages that can go? Who knows?
Mi ò mọ̀ nǹkan tó ṣe wọ́n ti flag show ìdánù.
And all of this, I found that information 3 months ago, 2 months ago.
Wọ́n ṣàfẹ́ kí wọ́n fẹ́ kí n cut show yìí mi dẹ̀ ní cut ẹ̀.
I've read it 1 month ago, and all the stuff. Who has that help? This hasn't come out. Same thing happened with the, what is it called, the boss man.
Criminal ni expander yẹn o.
Oh, if I want to talk, oh, when he talked, he implicated himself. I was the one that even took this Biodun Lawal or what's her name to the power of Anthony.
Criminal ni bọ̀bọ̀ yẹn.
This is what we get. I know too much, I know too much. This is what we get. Sabotage, sabotage, sabotage.
Ìgbà tó ń sọ sí bàbá Mohbad ńgbà yẹn, inú yín ń dùn, òun fàjà sàsí. I know too much about bàbá Mohbad.
Explain my own thinking about that.
Òun fi àjàsà sí.
If you don't mind, have you finished?
Okay, go on. Go on, then I'll continue. Go on.
Please. You see, people, the way they think is different from everybody. I personally, immediately you guys said about public lawyer, I said,
They started unfollowing themselves. They have started unfollowing themselves.
I said, no, we don't need it. I said that we don't need it. Let's see what is happening. Let's see what is going on. That's my own first instinct.
Ẹ tí mọ̀ kọ́kọ́.
You know, when we see this thing, the way people digest it is different.
Yes.
Immediately, I now think about what this people can do. When I sat down thinking that this people can do a lot of things that we are not able to do, ask questions,
Wọ́n ti ń divert.
even sort out these people out in Nigeria. It's going to be good. I don't like it a lot. This public can help a lot. You know, immediately, if you ask Daddy, I said, no, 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 we don't need this, we don't need this, we don't need this. I don't want to have anything to do with public lawyer. I don't even know what is happening. I want to see what is happening first. We were confused. So, Expander, please.
Okay, let me quickly back on what you are saying.
Back up jàre, Supreme, máa sọ nǹkan tó ń sọ lọ.
It's going to be on the
Wọn ò fẹ́ kí Eric sọ̀rọ̀.
in line with what Expander said.
Yeah, Supreme, before you go,
Let me quickly say that ẹ jẹ́ sáré sọ lè torí máa tó máa lọ sí.
ẹ má tí ì lọ, ẹni sùúrù.
Ìjọ mo ní appointment kan máa tó máa lọ, ìjọ ẹ jẹ́ sáré sọ ilé.
Kò sáà ká pé ẹgbẹ́ ẹ̀gbọ́n, ẹni sùúrù náà, Supreme.
No, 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 no. Don't always talk about that all the time. Let me quickly say this. Mr. Expander, you said we need a public lawyer.
I did not say we need.
Supreme, before you go ahead now, ẹ hold on, I wasn't
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ sáré sọ ilé.
Hey, Madam Aries, Supreme, one second, one, you will just go ahead now.
Sir.
Mr. Sholake, can you unmute, please? Mr. Sholake, Somebody asked, are you speaking from the toilet, sir?
Go ahead, go ahead.
Ọmọ ẹ máa ń ṣe.
Madam Lady, Ẹgbà náà, I can see Ẹgbà náà.
Jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ṣé o ti bẹ̀rẹ̀? O ti bẹ̀rẹ̀? Ẹ̀lẹ́kẹta.
Father, yeah, Supreme, go ahead.
Sáré sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. I mean, only if you are new in Justice for Mohbad, you will not know the genesis of public lawyer.
QH Radio, MH, MLH,
Let me put that aside at this junction. If we think the public needs a public lawyer at this 99 hour,
Tatuni, Loretta, gbogbo wọn, orí ẹkún ni gbogbo wọn wà.
Public lawyer now. Ah, ṣé wá kú kí gbogbo public gbárùkù sí ẹni yẹn? Because you guys were now discussing about a public lawyer, but Tenny Omologo already also created a public lawyer. 99 hour àti tí Tenny mú wá àti Tenny ṣẹ̀ṣẹ̀ bá mú wá, I don't think we need any. But Tenny sì tún mú kan sílẹ̀.
Can I say something about that?
Let me land on that, then you can say something. Expander, why didn't you now call Tenny and say, "Hey, hello, ṣé lọ́ọ̀yà yìí?
That's why I said, can I speak on that? Because I spoke with Tenny.
Go ahead.
I spoke with Tenny. I spoke with her. So before you go further, I spoke with her. And because when that happened, I called her. I asked for her number, she gave to me, and I called her. And I said to her that, okay, this lawyer of it, and she explained the one she had already, that that person, she was even waiting for him to come back from the, what is it called, from the coroner inquest then, that if the guy comes around and give her the feedback of what happened, then
Ṣé etí yín di ń sìn tí Yomi sọ pé òun ò ní the public lawyer?
And this guy never came back.
Thank you.
He ran away.
Ẹ ṣé gan. Etí yín di tí Yomi lòun ò ní the public lawyer.
And when we even got the one I was talking about, I informed her again.
I have my lawyer. Etí yín di.
Go on.
Thank you very much. So that is number one. Number two is, right now, at this time or at the time where the public lawyer was then proposed, there's still really absolutely nothing the lawyer can do. But now and then, what is it? The inquest is not in section right now. Number one, the case between King White and Yomi, it has nothing to do with justice for Mohbad.
Ó tún mi bá mi sọ fún wọn.
King White went to Yomi's concert, Yomi's conference to destroy it.
Bá mi educate wọn.
And King White is liable for that. But they went to Yomi's foundation conference. The foundation has its own lawyer to fight that.
Can I come in, Supreme?
The foundation has its own lawyer.
Can I come in?
Kò ní fẹ́ gbà criminal.
Landed, but coming.
Okay, thank you. You see, this is why it is always better if we listen to each other and not what we have in mind to say, "No, I'm not going to listen, and this is my point." Now, the issue is this.
Ó máa fẹ́
We were not talking about King White and Yomi, the public lawyer. No, it has nothing to do with that. Like I said initially, it was Andy and others that were yarning, and we were all complaining that Mohbad has no lawyer. If Mohbad had a lawyer, the issue Baba raised would have been.
You are going back again.
God bless you, Láti ló rò pé òun bá wí.
You are trying to bring all these things that he approached you.
Láti ló rò pé òun bá wí.
Andy approached me for the same.
Ọ̀dẹ̀.
It's not just you. When we got together, he approached me. I speak to Andy, and I told Andy exactly the same thing. For now, we don't need a public lawyer.
Do you know why I'm explaining this?
Because the truth the truth of the matter is, it doesn't matter who approach who.
Kò ní fẹ́ wọ́n ṣàfẹ́ gba owó jáde ṣá. Ẹ tẹ̀lé rówó.
This is the problem.
A máa bá yín drag owó kò wò ni.
The truth of the matter is
Mommy, you mentioned now that you have evidences, but there is no lawyer to give. You mentioned it in your conversation this night.
Yeah.
Very yes, nǹkan tí mo kàn ní láti sọ ni pé ẹ bá jẹ́ kí
Please, ẹ jẹ́ kí ẹ rí case yìí. Mi fẹ́ sọ̀rọ̀ much. Kò sí ẹni tó mọ case yìí tó mi. Listen.
Nínú gbogbo wọn kò sí lóòótọ́, kò sí.
Anymore.
Nínú gbogbo wọn kò sí.
Tí ẹ bá gba public lawyer lẹ́yìn, mi ò sì lè kó fún, kò sì lè lọ sí inquest, kò lè lọ sí high court. Wọ́n ti fẹ́ àwọn tó máa mú, wọ́n ti láwọn ti mú wọn. The lawyer, the position and what needs to be done, kò tí ì sẹ́ni tó mọ tó fi ẹnu bà á. DPP has made his own suggestions. Àsìkò, that is why I'm saying at the 11th hour. Àsìkò tó yẹ kí public lawyer ṣe iṣẹ́ ó ti kọjá. Right now, the safe haven we have is probably going to be with Spending and one or two other things. Tá a dẹ̀ ń ṣe lọ́wọ́.
Supreme, ṣé mi lè
Right now,
Kò sí nǹkan tí public lawyer lè ṣe.
No,
It is not to sabotage anything, sir.
No, I'm talking of a civil case now. Can I sue you for talking, for mentioning my name wrongly tonight? I can sue you for that.
Mi ṣe wrongly, kò yé mi. Èmi kọ́ mo lè wá bá tí o.
Okay, you will come. But what I'm saying you is this. A public lawyer will do anything, anything. It doesn't have to be criminal.
Dídìrín.
It can be civil.
Dídìrín.
Exactly my That is exactly my point, but Mohbad's case, hold on.
Everybody can sue anybody.
Ẹ má jẹ́ ká pọ́n jẹ̀bẹ̀ láti sà.
Àwọn ọ̀dẹ̀.
Sà.
You get what I'm saying?
To others.
Èmi ti listen sí Mohbad case is not, let me respond to what he said now.
You are responding
Let me respond to him, then you will talk.
Someone wrote in the comment section that you have been introducing
No, Mohbad's case is not a civil case.
Supreme, let me say.
I can only sue me.
Can I say this, please? Can I say something?
I can sue me.
Someone said you introduce another NGO to the public. How
Can I say something, please? Can I say this? Ẹ jọ̀ọ́, 1 minute. So that So that ẹ fún mi 1 minute.
Mama, right now.
You see, like I said earlier, this is why we need to listen to each other.
No doubt.
Wait, when we talk about public lawyer, what are we asking the public lawyer to come and do? Now, one, we said
Oh God. Kí ló dé tí panel mi fi rí báyìí?
Public lawyer can
Wọ́n fẹ́ kí n shut down ní o.
The
Tí má dẹ̀ ti shut down, views ẹ̀ máa tẹ̀ wá jáde.
That she will not let him talk. And
NGO.
It's not fair.
You didn't answer
Let other talk.
Let me, we don't need a lawyer now. Kò sí I will defend on my point.
No,
My point, in my own view, we don't need a lawyer.
Anybody can sue anybody. Anybody can sue anybody.
There's no way I'm going to be convinced. I know better. We don't need a public lawyer, and that is not what we are talking about. We are talking about phone forensics. We are not talking about lawyer. We don't need a public lawyer now.
1 minute. Boss, keep boss, 1 minute, please. Expand at 1 minute. Mr. Solaski, please let me mute yourself.
Mi ì tẹ̀ rí gbogbo àwọn tó wà níbí, mi ì tẹ̀ wá rí wọn mọ́. Kí ló ṣẹlẹ̀?
I think expander.
Àwọn àṣẹ
Based on knowledge that I know, I think you know you are aware of things with the foundation and all that.
Thank you.
Now, can we move forward? Please, do you have forensic?
Ibo lẹ move forward lọ?
Wait, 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 wait. My land, I beg.
Ẹ̀yin tẹ́ ti Jones.
Your me is here as well. Can we move on? Because one truth is this.
Ẹ ti tàn kalẹ̀.
Aries kọ́ ló pa Mohbad. Aries no dey house. King White sef no dey the house. And if he dey, in short, King White, I don't care. But one thing is that Aries kọ́ ló pa Mohbad. Now, the phone forensic. Is there a chat with King White and Adura? With Wunmi? Can we read? Can we hear from those ones? Not Aries is saying we need every. See, Aries talk is still part of they want Adura to confess. So let's move on. Because this is like a distraction. Can we hear what is on the forensic?
Bless you.
You see, My own point is this.
Please. Or if you don't have it, can we leave Aries out of our talk and try and get that forensic?
Normally, I will still maintain my peace and my talk. Okay? And what is my talk? When you want to explain stuff, she will never let you. And she will be saying, There's no this for this.
She has a name. Aries of
My friend, will you
I have allowed you to speak. You have spoke and spoke and spoke. You were merry-go-rounding on the same sentence. Public lawyer, public lawyer. My answer remained the same at this junction.
Thank you.
Don't. Public to
What do you
Sandra, you did address somebody as she.
Have I insulted her now? My friend, keep quiet.
Don't need a public lawyer, but you can go and get it and public can donate to you for you.
You keep quiet. Keep quiet when I talk. What
Ah, owó tí wọ́n gbọ́.
Please, one, one, one. Let's talk one, one, please.
No derogatory comment. No derogatory word, please.
Please now.
I not insulted anyone. Have I insulted anyone here now?
Please.
Why is she telling me she has a name?
Public lawyer, public lawyer.
What she insinuating?
1 minute. It's okay, please. Let's not forget. Your message lawyer.
What is she insinuating?
Please.
Is that a new NGO now?
Can we
Can we move on?
They are working under me, they are doing this, they are doing that. What have they achieved? Nothing. Absolutely nothing.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr.
And someone that is working, you continue to block, to block, to block.
Ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́, Mr.
What rubbish is this?
Expander, Mr.
Ẹ jọ̀ọ́, Expander, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
It's okay. Question me I've asked you people. Ẹ jọ̀ọ́.
Expander is a he.
He, okay. Okay.
Ẹ jọ̀ọ́, ṣé kí n cut kínní, ṣé kí n cut ẹ̀ kí n wá padà ní?
Ẹ já lọ sí oh no go speak. How adults
Because we
Supreme, yes, Mama T.
Okay.
Can I have a moment, please? You know, Three times in
Okay, calm down. Abeg, Lagata, no vex. Now I mute myself. Wait 1 minute. Abeg, can they answer? Yomi, can we move on? It's not about
Yomi is not here. Naimoli, Yomi is not here. No, but
Please, boss, 1 minute. Please, boss, 1 minute. You guys are working with Yomi. If you don't have a chat with King White and Adura and all the people inside the house, can we move on? We all know. See,
Who is talking about the forensic now? Is anybody talking about what? We're asking another question. We are asking.
We don't need all those questions.
I don't know how to answer that.
Kí làwọn wá pẹ̀lú lawyer? Then please, can we close the chapter? Ẹ lọ síbòmí kẹ́ lọ máa wá lawyer yín mẹ́. People are
That's not the way you're supposed to put it. That's not the way you're supposed to put it.
Ó rán wọn padà sọ́dọ̀ Láti.
Hello, can I have my
You
King White has all the people inside the house. I'm saying, kí lẹ̀ ń wá pẹ̀lú?
Don't speak for her now.
Hello, can I have my platform?
Boss, Kid Boss, you said, is there a new NGO? Was that your question?
Can I have my
Sorry, I think that was the question before I got a call.
Yes, please don't mute me on this platform. Please, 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 please. I beg you.
Bí wàá jọ́dọ̀ Láti.
Excuse me, I was the one that muted you. Sorry.
Ọmọ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I will talk soon, please.
Hold on.
Please.
Okay, all right, all right.
Okay, down,
Okay, I should go and come back.
Do you have the Insta? This one? Oh, sorry. 这个有耳钉吗？这个好像
这个没有，这之前老选的没来。
No, only the earring, dangle earring, my dear.
这是一对，没了就没了，再也没来。
Final one. No more in the market. TDS final final pair. Ah, my center. That one pretty. You had a good taste, my setter. I need to say. That one dangle dangle high quality. Beautiful intact. I will take the white one instead. White one? This one? Or this? This or this? This. Oh my setter. This or this one? The one the foreign. This one, right? Foreign. Okay. This one a white cell, my dear. $71 white cell earring. White cell is a natural. We are the stunning cell fine. Natural. Stunning. That mean it's easy to wear, my dear. Oh, settle. I my ring loudly. My rings loudly today. Thank you, my Santa, my dear. Good taste, my dear. This one best side. 没有，OK. See, everybody is perfect, my dear. Best side. Everybody is perfect. It's a nice ring. Okay. Oh, my rings are fire. My bell is fire today. My JP. 71. Congratulations. You want to take screenshot? It's okay, my Santa. 天呐，$71 Santa.
想不到啊！
哒哒哒。Continue, continue, my dear.
谁没多少场是吗？
我要疯了，
我要哭了。
不用不来了。
感觉
Okay, other.
对面的老
我不干了。D one is M Yeah, D1 is a $16, my dear. D1 is a $16 ML sister. D1. 关门吧。等一下，等下误会什么的。$16, my sister. $16 ML sister. Here. Here, 16 ML sister. Beautiful 16. Ocean ML this one. D1. Da da da. Yeah, ML you're right. La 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 la. Let me show other, my dear. Da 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 da. Earring, earring. Let me try the earring. Oh, 这个是耳钉。Oh yeah. 16, pretty one. Hello, my all set, my dear, all set. Here, D1, Amos. Who? What is one? Who, my dear? Who? You are real or not real? Hey, if you repeat the comment, I will block you, my dear. If you come repeat the comment, I will.
Thank you very much. God is here.
Let's just try to advise ourselves so we'll move on. Yes, sir.
Good morning, good afternoon, good evening, everybody. And God is in special greetings to you. It is well and God will not fail us. Thank you for being fair, being impartial, being unbiased so far in this issue that has plagued and decorated the justice for Mohbad recently. It's an eyesore and it's a thing that calls for sober reflection. That in justice for Mohbad, people have actually explored it, exploited it, not for the sake of justice, but the sake of sexual satisfaction and sexual business promotion. It is very pathetic and it is disappointing that we still continue to talk about all these irrelevance and shenanigans. And this does not involve those that you can call youths. People believe youthful exuberance is one of the reasons why persons of certain ages in life behave abnormally, constitute anomaly, and continue to behave below the level of their age. But when you look at people that are involved in this camera down, camera up today, then you begin to question, does wisdom correlate with age? When you look at the set of people that are involved in this evil act of sexual predators and prey, you will begin to question, does age a symbol of maturity? If you ask me, who I will go ask? When we begin to say people mission in justice for Mohbad differ entirely, people will start questioning us. When we say our mission in this cause of justice very extensively, people will start asking for evidence. This evidence is so palpable, it's so glaring and crystal clear that people are not here for justice, but they are here for something entirely different. And their priority remains something entirely different that is so far, far away from justice. It is not a crime to fall in love. It is not a crime to dream of having a relationship with your dream man or dream woman. In fact, they say love is found in places that are least expected. We know that thing. We are not countering that form. But for the fact that you begin to explore sending your pictures of your private part to people, and in that context, you are defining your relationship, does not make sense. Does not make sense. Secondary school students these days don't send pictures of their private part anymore. They rather travel far and wide to go and meet each other and have a nice time. Perhaps in the process, the video might leak and both of them will be caught in the hack. But when you now begin to send your own personal picture of Pekus, personal picture of D to people, then it questions where you have dropped your brains. It is very disappointing that this is happening.
These are the fathers, these are the mothers, perhaps potential mothers that are supposed to be role models for their children. But what are they doing? They are here sending pennies, sending kpekus up and down. When we tell you that people are in just for Mohbad for Olosho business, basically Olosho business. All what they are saying in J4M is a fertile ground to exploit their businesses. People will say we are gaslighting. It is crystal clear that these are their priorities: to explore the sexual fantasies in J4M. Go into their inboxes, tell them you want to give them money, send me your purpose, tell them all sorts of nonsense. Instead of you to go and basically constitute your business on social media, look at Devil's Heart that call himself Good Heart. She has an Instagram page where she promotes her kpekus business. She has Instagram page dedicated to promotion of kpekus business. But look at these people involved. They are meddling justice with kpekus business. They are meddling justice with Kotos business. At the end of the day, they will come and tell you, and we are fighting for justice. And I hear some people talking as a double standard individuals, telling you that, ah, don't talk too much. It's okay. It is okay. Let us leave chairman. Let us leave Kinika. But these are the set of people that wanted to crucify Baba Mohbad. When there were rumors that Baba Mohbad got some people pregnant, even though they did not even see the evidence. They did not even see the evidence. In fact, the lady in question, they did not even see the picture. But yet, they will take that man to the Golgotha. Go and crucify him with 6 inches of nails. Where are your conscience? And these ones that are glaring with evidences, you are saying, don't let us talk about it much. Ṣé yẹn ló máa fún wa justice ni? Let us go and talk about no way out. Hypocrisy. Hypocrisy. You should cover your eyes in shame. Those of you that belong to that category. Humanity is against what is going on in Justice for Mohbad right now concerning the kpekus and the courthouse distribution. This is not how it is done. This is not how to foster relationship. This is not how to show love. This is not how to show maturity. What you are doing is an eyesore to humanity that your children, most of you, your children and your family, they will look back and saw this evidence on social media and they will curse the day you actually gave birth to them as children. People should learn everything is not about sexual satisfaction. Everything is not about what you can gain. Everything is not about I want to be talked about. I want to do this. I want to do that. Where is your purpose in life? Where is your purpose in life? Please, those of us who they have not produced our coitus, may God continue to bless us. Those of you that they have not, those of you that they have not marketed your kpekus on social media, like the way they market meat in a slaughter slab, may God continue to bless you. You don't know the value you carry. You don't know the value you carry. The Bible says, by their fruits you shall know them. The sons of perdition will always end in destruction. But he who have ears, let him listen to what the Spirit is telling the church. Anybody that is standing against justice, God will make a mess out of their life. It is not a curse, it is a confirmation. And it is a reflection of what we are seeing today. Let us be guided. There is somewhere beyond the heart where everybody will give account of what we have done in justice for Mohbad. There is someone beyond this life where everybody will be held responsible for the number of kpekus you send, for the number of quarters you send, for the amount of money you collected behind the camera. Everybody will be held accountable. Let your conscience be your judge. People that are trying to defend these people, his face is not there, his leg is not there. Search yourself, search yourself, search yourself. Are you really saying the truth? Those guys involved in this camera up and down, they are not what to be called human beings. Even animals, whenever they want to do their thing, some of them will go to the corner and go and do their thing. But look at human beings, the so-called Super, super animal. Animals of high hierarchy. Look at the way they are making a mess of themselves, making a mess of their lives. Fathers of 50, fathers in their 50s, fathers in their 40 something. You have wasted your whole life. And all you have to do with your life, miserable life, is to be sending pekos, sending your quotas to people. Very shameful, shameless people. I say, those who have ears, let them listen to what the Spirit is telling the church. If you are standing against justice and you think nobody sees you, God will see you and God will make a mess of your life. And for this one, people that are saying, "Am I Ganusi? Am I Ganusi?" You are deceiving yourself. People with Ganusi, when JK issue came up, these people, they Ganusi, even some of them did not see evidence. So people will talk about it to serve as deterrent to people that are also in the same business. Thank you very much. Golden Seed, God bless you.
Thank you, sir. Thank you so much. That's a word of advice, and I appreciate it. Ẹ ṣé gan, ó lè dàbí sọkúsọ, but it's a big advice. Thank you. Madam Layo, ó yẹ gbẹ́nu sí torí pé mo mọ ẹ bá tẹ́ bá ti sọ pé kẹ́ ẹ máa block yín, ó yẹ sọ̀rọ̀.
Ẹ má block, ẹ má block mi lẹ́ni ìgboro gbóná lọ́wọ́ báyìí. Question tí mo fẹ́ béèrè ni pé, is it a sin for two adults to date? Kí wọ́n dẹ̀ share ara wọn. Why did that lady bring their underground conversation? Why did she bring it out?
Okay, Madam Layo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Do you know that age is just a number?
I know that, ma.
Thank you, ma. Now, some people have this high range of numbers on their, I mean, with them, but mentality wọn ó wà childish. To the point pé tí wà tèèyàn bá jọ fẹ́ra yín, mo máa ń hurt obìnrin mi. They don't know how to walk away without uttering a word, without revenging. Wọn ò mọ bó ṣe ń ṣe ọmọ revenge ṣáá ni. They don't know how to walk away. Ibi tí problem yẹn ti ń wá gangan nìyẹn. Because they cannot walk away, they will like, "Ah, mo máa gbẹ̀san." Because if you take advantage of them. So it's not everybody who can walk away. That is why it's not depend on the kind of person you are moving with. Tí bá shadows class, mo máa ń sọ, ẹ bẹ́ẹ̀ ni tó jẹ́ wípé ó gbó, ó máa nǹkan tó ṣe yẹn kò sí bá big thing bẹ́ẹ̀, but ẹni tẹ́ fẹ́ bá ṣe, ṣó wà mature to the point pé ó lè keep nǹkan sára. Maturity, nǹkan tó bá ṣe mọ̀, Yusuf kò kí ń ṣe pé ọmọdé, ọpọlọ ọmọdé ló wà lórí ẹlòmíì. They're just saying adult, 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 adult. It's not all adults that are acting like person that have adult brain. Brain ẹlòmíì wà very childish, bí ọmọ kékeré ló ṣe máa ń ronú. You understand? If not, nǹkan tó ṣe yẹn kò yẹ kó why tí okay tí Chiama bá tẹ̀ ní pé òun ò ṣe mọ́, kò jẹ́ kí Isabella go to that point of bringing out everything. Kí ni nǹkan tó jọ fà papọ̀ tó fi di pé wá di pé wá ń fẹ́ ṣé wọ́n ní òun lẹ́nu àkọ́kọ́ tó máa kọ́kọ́ fẹ́ra wọn tí wọ́n fẹ́ra wọn mọ́, àmọ́ ya àwọn break heart break tó pọ̀ ń gbòòrò ayé. Ó bá ti break heart ẹ̀, walk away. That is adult. You have to walk away. Next time tẹ́ bá tún pàdé ra yín gan lórí street or party, wàá tún kí ẹ báwo ni ṣó wàá pa nǹkan tó ń pè ní adult nìyẹn. You learn how to move on without that particular person. Must you revenge? I don't hate Chiama, I don't hate Isabella, I love them. But wọ́n fi wọ ọmọdé, wọ́n fi wọ àgbàlagbà ṣe, wọ́n ti tì wọ ọmọdé bọ̀. Tó fi di pé wọ́n wá gbé wá sí orí kinní. Even Chiama was even trying to wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀ gan bí bàtí pé lọ́pẹ́lọpẹ́.
Ah, Mr. Vegas, Mr. Vegas, ẹ jọ̀ọ́, can you come up, please? Come, sir, I want to ask you one question.
Oh, you want to ask him question?
Yeah. I no know say go soon.
Kí lorúkọ máa yẹn? Bossman ló ń bá wa engage, kí lorúkọ ẹ̀?
Mr. Vegas, come one minute.
Chairman láti lè ráwọn nǹkan gbọ́, you understand?
Mr. One minute, I want to ask you one question. Thank you, sir.
So some people go dey act like small pikin. If you wan follow big girl, no be bound, no be say you dress well, na you be big girl. Big girl na the way you get for brain, how to handle a dispute. Because this question you ask, I also ask the same thing. Kí ló dé tó fi jẹ́ pé ó wá kó gbogbo kinní ẹ̀ tó wá sá sórí igbá? Was it planned? Or is it a setup? You understand? Ó wá jẹ́ pé orí black app. This justice for Mohbad, a lot of people they are looking for your downfall. Ibẹ̀ lọ́wọ́ tí wàá lọ ṣe nǹkan tó ń dùn èmi gangan nìyẹn.
Yeah, the answer she gave, I can't see any smartness in it because she said, according to her, when they asked her this question that why did you have to bring this out? She said it's because they kept disturbing her.
A lot of people keep coming to her DM. That's the reason why she have to put an end to this. Say what? So
Did she, okay, Madam Layo, do you ask her, did she set that boundary?
I don't talk to her.
You have to set a boundary. See, sometimes I will do adult class. You know, if I do the theory, the theory is even is light. But when I do the practical, come my DM, Madam Layo, you'll be seeing a lot of people, but I will not give a response to anybody. Kí ọkùnrin inú ilé máa bèèrè lọ́wọ́ mi wípé ẹ ṣèbí Golden City bá ti tọwọ́, if I put my hand inside ló sọ. I don't know. I will never respond to you because the class have closed. That's why I set that boundary. Me ní best for anything. I will not engage you on my inbox. No. Because why? Mo gbọ́dọ̀ maintain dignity mi. Mi fẹ́ kẹ́ni kankan wá fi má fẹ́ ṣe adult class. Come to my adult class. Tó bá lè wá, má béèrè question kankan lọ. Tó bá dẹ̀ lè béèrè question lọ́wọ́ mi when I'm still on that class, don't ask me again. I will not respond to you. But did they set a boundary? Ṣé wọ́n set boundaries yẹn síbẹ̀? As an adult, tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn kan, a máa sọ táwọn ẹlòmíì náà. Ìwọ tó bá ń sọ̀rọ̀ èèyàn tí nǹkan bá ṣẹlẹ̀, a máa dandan títí ẹ náà bá jẹ la máa sọ. Tó a lè sọ pé torí pé èèyàn kan mo béèyàn kan ṣe, mo béèyàn kan ṣe, ilé òkè sọ̀rọ̀ pé mo béèyàn kan ṣe, mo béèyàn kan ṣe lélẹ́yìí. This is the reality fact. We all have to be very careful. You understand? Now you said it's tired because a lot of people keep coming to her DM.
Yeah.
Why is she reading comments? Why is she opening this? Why is she giving a response? Inú mi dẹ̀ dùn.
No, she's she's
When Chairman said, and I quote him, ó ní pé òun wọn ló wà nínú voice yẹn lóòótọ́, and I'm happy that wọ́n jẹ́wọ́. Wọ́n dẹ̀ sọ pé fídíò yẹn àwọn ọmọ kankan pa ẹ̀. And Madam Comfy came here, give her own submission that you have seen the video. I ask her again, "Madam Comfy, please, did you see chairman face on that video?" Wọ́n ní rárá o, pé face yẹn ò sí bẹ́ẹ̀, but ohun yẹn ó wà ń bẹ̀.
Mr. Godinson, let me tell you something.
You know?
Mommy Jokem came to Paparano.
Mama wa bias.
Mommy Jokem came to Paparano platform this afternoon when everything was still hot.
This afternoon, okay.
And Mommy Jokem said to us that she saw that video where he was wanking himself and water was coming out. He was doing that. Three video.
Madam, you say what? One thing.
Yes. He was
Me, I have the video. Me, I have the video.
Exactly.
Yeah, but
Now wetin dem go wetin see you shebi say they cut fish now now.
Did he show his face?
You hear one thing now, you unmute your mic. Àbúrò àwọn ọmọ wo lè báyìí?
Eléyìí wá screen record ni CEO yẹn wá ṣe screen record ni.
If you see your CEO, wait, wait, tí ẹ sáré náà gbà tó gbọ́ one kill, you unmute kíákíá.
Did you not get the record?
Golden Seal.
Yes, that's what.
Me, I have the video. I have the video.
Golden Seal, if you remember
I have the video. I have the video.
You don't hear one thing?
Lọ́dọ̀
CEO, what do you say?
Yes, ma'am.
Do you say Ogun dey kill you for there?
We can't hear you, man. We can't hear you.
Do you talk to me now?
God was. God was, we can't hear you. Please, you have to.
Okay.
So, Golden Seal, what I was saying again.
I dey record you. You they They talk about chairman. They talk about record.
We can't hear you, God was. I think you are using AirPod. And that's your AirPod, yeah, kúrò.
AirPod, yeah.
We can't hear you. You having the video is not the issue. With due respect, that's why I asked Madam Comfy. You understand? I go ahead asking her question. I asked her, "Ma, you said you saw the video." She said yes. Did the video show the face of chairman? He said no. Wọ́n ní wọn ò rí video of chairman, wọn ò rí face ẹ̀, as in the face is not showing there o. He said this here by herself. And he said, but the person gbola, e dey there, and the thing no even strong, e dey soft. Na so e take talk am. So that video did not show chairman. Torí ẹ̀ mo sọ pé mi ò lè sọ anything nípa ẹ̀. Tí Isabella bá, hold on, tí Isabella bá tó gbangba sùn lọ́yẹ́ wípé òun fẹ́ really fẹ́ bring chairman down, let her bring the one that has chairman's face. Torí pé ọ̀rọ̀ lásán ló kàn ṣe ń sọ, he just talking. He has no proof of that face, but the gbola is there. And he said, and I quote him, ó ní pé the voice belonged to him. Èmi ò kí ń wà bias torí pé mi ò lè sọ pé torí pé wọ́n jẹ́ ti tèmi, I will not talk about it. I will talk about it briefly and I will move on. That is me. So now it's not less for Isabella. If Isabella really want to prove us, you really want to let us to understand what is saying, let her bring the full video down out where what's his name? Chairman face was showing. If you have it with her, Má bò wọ́n because ó ti da gbogbo ẹ̀ síta already. O ò lè paint orúkọ èèyàn kan.
What about Sakuma?
Ẹ wọ́n ní Sakuma wà bẹ̀.
Yes.
They say Sakuma one is there, but that Chairman one is not there. But the voice of Chairman is there, and which is also said yes, is the one on that video talking.
Ti Sakuma yàtọ̀ náà, ojú Sakuma show náà.
Make I tell you.
Ẹ wọ́n ní
So Golden only Chairman ti accept pé voice òun ni. So sometimes
Yes, wọ́n accept, Bibam Okay, Bibam ti lọ.
in the morning.
He accepted though that he's one talking on that video.
In the morning, in the morning, in the morning, he was denying.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn ọlọ́jẹ́ kan gbé kíní ẹ̀ jáde, ó dẹ̀ bí mi inú mo hate kó jẹ́ pé wọ́n fẹ́ fi maturity ṣe. If you remember when you told Baba Yono yesterday, I said that distraction and that kind of thing. Chairman came. Baba Yono drop rẹ̀. He told him like he should go back. Kó lọ gbọ́ story yẹn dáadáa. But chairman ṣàn lágídí. Understand? Wọ́n tún deny ẹ̀. Until tí Sam Jojo fi ṣí kíní yẹn. Ah, no.
Wọ́n ṣe pé ẹni ọlá pé wọ́n deny yẹn ló fà á tí ó dà pé fẹ́ ọmọ yẹn fi lọ gbé ohun yẹn síta, but ohun yẹn mo ti gbọ́ already lọ́dọ̀ MFM lánàá nígbà tí mo ti ń ṣe gbébọn ohun kiri. Mo ti kọ, mo gbọ́, but mi ò gbọ́ tán ohun yẹn wọ́n
Ẹ mọ̀, everybody tún sọ fún chairman, chairman tún lò bójú fún wa ṣe understand kind of thing. Ẹ mọ̀,
Even this morning on Mercy Idris, wọ́n deny gbàtẹ́mi inú wa bí mi pé wọ́n jẹ́ kí n béèrè question. Why tí mo ṣe ṣí live yìí ni pé inú bí mi, wọ́n jẹ́ kí n béèrè question. Ẹ̀ sans of shark kick against ẹ̀ they are adult, ẹ̀ they are ṣe kíní kan. Mo wá pé kí ló ṣẹlẹ̀? Mo ṣe wá ṣí live yìí pé mo máa béèrè question, and we came here, I asked, what's it called, chairman question. Wọ́n ní yes, òótọ́ ni, àwọn ò lè parọ́ fún mi yìí pé ohùn wọn ló wà nínú vi àwọn ló ń sọ̀rọ̀ yẹn. He said it. Chairman, the bossman engaged him. Have you ever for one day seen Isabella's body?
Mona.
I one way or the other, what she was doing. So only if you move to Isabella, you will see her that she always put on her stuff. Then she always walk and rock around the house. But lọ́rọ̀ kan ṣá, ẹ ti rí ara ẹ̀, ó ní yes. He admitted.
Imagine tó bá yẹ kó ti gbọ́ láàárọ̀ yìí.
What are we not saying?
Golden tó bá yẹ kó ti gbọ́ láàárọ̀ yìí, everybody ò mọ̀ pé kí ni
Wait, Gus, Gus,
Tábà tó bá ti béèrè ọ̀nà, ẹ má béèrè, you have to ask question. Tẹ́ bá ti béèrè question, you can get your answer.
Godisi, make I talk now, make I go abeg.
So we have to be very, very careful.
And my network dey do very, very, very.
Okay.
Godisi, now, Mona fit talk to Isabella say, when this thing, wait first, when we dey talk this thing last time, I talk say I wan post video.
Osas, Osas, hold on.
She be all of una dey bash me. But she meet up for Shema before, e mostly Mr. Zekuma, he close his face, bring his face come. But now, show me as people women. When I ask her question, because what she do now is very bad. She fit post this man now, we be say the man without the permission, he post am. But when you come that all of una dey attack me, una wan chop me. Attack, you dey do like man, you no dey do like man, you do like woman. Why you wan do this thing?
But I don't think those people, they are aware that Isabella is recording them.
Make una feel ready o. You guys have
I don't think they are aware.
Thank you.
I don't think they know that Isabella is in recording them. I don't think so.
No, they don't know. They don't know.
Even Apapa, Apapa,
Jebuma, she be na you dey quarrel with me that day.
Yes, no, Apapa, me, I dey wait for Chessman. Chessman, wey say, I mean, Rotesan, wey say
Golden Seal.
Yes, ma'am.
he go take legal action. So I wan ask her now, which action he go take for this one now?
Bless you, Rotasan, yes.
I wan ask her now. If I see her, I go ask her which action.
Ijebu, hold on. Ijebu, hold on. I'm not gonna lie to you. Whatever Isabella did, I'm telling you, US, you don't be. It's against the law. I swear to God, It is against the law.
Yes, it's against the law.
But if you don't share máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
On their behalf.
Somebody have to talk to her. Golden
It's against the law. Mi ṣeré o.
Because ó máa get her into trouble. Ordinary pé friend ẹ̀ gan lásán ó wò. Mo yìí ní ọmọ friend mi tó yìí wà ní jail just because of this stupid stuff yìí náà ni. Kò ṣe òun ló gbà Golden Sea. Ó wò ni. Ó bá wọn gbò lásán ni.
You see?
Ó ti lọ 2 years lọ nínú jail sí tí wọ́n tẹ̀ tí gbé lọ sí trial.
It's against the law. O lè record àwọn èèyàn.
So it's against the law. So nǹkan tó bá fẹ́ fi máa ṣe kọ́ bá wí. That's not good.
Wọ́n máa
Ẹjọ́ gbà fúnra yín ni. Gbà tó wọn pọ̀ nígbà fún kí ló dé tẹ̀ ṣe go too deep to that level.
Lórí sí, èmi ò fẹ́ kó bá wí tí chairman bá take action lórí kínní, á jẹ́ pé chairman gan wọ́n nídìí pé Ọlọ́run bá dẹ̀ gbọ́.
Ẹ no, ẹ mọ̀ kọ́ ṣe ni pé wọ́n láwọn wọ́n rí bí ọmọ Wọ́n nígbà táwọn dé Ìjẹ̀bú ọ̀dọ̀ náà nígbà táwọn
Máa ṣépè fún wọn gidi gan ni. Wọ́n náà take action. Irọ́.
Jebuma, Jebuma, chairman no fit take any action again.
dé sí àwọn rí bí ọmọ, wọ́n rí bí sister.
Chairman don already talk about Isabella.
Kódà ọkọ máa ń bá Isabella máa ń bá àwọn ọmọ sọ̀rọ̀.
She no fit take action.
Kò sí crime.
Na Mr.
Tí ọmọ
E no matter.
Zekuma go take action. Mr. Zekuma never talk anything.
E no matter.
Na him go take action.
No. E no matter.
Chairman don already talk say she dey waka naked na.
Apapa, Apapa, e no matter.
Chairman talk am too here
That one no matter. No, that one no matter.
Na before, na after she release the video, na im make chairman talk that thing. Eh. So that one no matter at all. That one no count. E no count at all. Chairman still fit sue her. E no count at all. Go listen to wetin she dey talk till now. She still dey talk for the natural platform there, dey talk rubbish there. It's not making sense now. That means she purposely do those things. She purposely do am. No be say dem dey discover.
Me, I go even, me, I go there. Me, I go even go there now. I wan go ask am, make it ready because when she dey talk say she wan petition me, make she see the expect me.
See, wetin she do to them, eh?
Na wetin I wan tell her be that.
See, wetin she do, wetin me I go talk, wetin she do to them, eh?
I see una later.
They deserve am because I don notice one thing for this justice, eh? If it's something happen to one of their friend like this, na so they go dey support am, dey support am. That time wey this thing happen to Isabel, they now those chairman now dey support her. They dey say, ah, e no good, e no good. Now e good the way she come do am to them now. E good. Tí kò tí o bá ṣe kò tí o dá.
I say no be even Aristophat, he unfollow
Eh, that one dey speak
Chairman,
me because of that one that time wey
Oyinbo there, they speak
chairman
happen.
Oyinbo, they
He
is siding
speak Oyinbo there.
unfollow me. Chairman unfollow me.
Isabella because he know he wants to lie her.
They call the speak grammar. They call the speak grammar for my head.
They are supporting her for no reason.
Yeah, they are supporting her
They don't dey support her. They speak English. They
No,
because
speak English.
no, though what Isabella did is wrong.
their eyes is on that girl.
Because why? Tá bá ní pé ká dálẹ̀ ká tún ṣà.
She's wrong, but
They are both adults, but who are you working with? The person that you are talking to, does he have I mean, a maturity to handle a dispute if anything comes out? I have a friends, not one or two of them. Gbogbo nǹkan, everything we discussed, they even sent me some of them. I have it here, not on Justice for Mohbad o, but I've never one day said it out. You know why? Even when we are not talking again, we block each other. Let us. Oh, why they are surprised that Golden Seal, you did not even bring this thing out. You didn't tell you this person. Do you send me message? Do you have any business with that? Me, I don't have that kind of time. Ayewada, mbola ayewa. When I have time to be calculating money, I have time to like thinking how I'm going to get more hours to my hours. I'm going to make more money. I will not be having time to be posting, sending rubbish out. You know, if Shama have this mentality of a matured person, like trying to hold things the way it's supposed to be, did the other person have that maturity? Brain? No.
Godisi ẹ ká sòótọ́ sí tó ọ̀rọ̀ wa ẹ chairman ẹ̀yin náà wọ́n sọ láàárọ̀ yìí pé ìyàwó mẹ́ta lọ wọ́n ní ẹ̀yin tẹ níyàwó mẹ́ta lé ṣé yẹ kẹ́ tún máa ṣe nǹkan báyẹn kó dá ọmọ yẹn gan ó yẹ kó tiẹ̀ wọ ọmọ tó fẹ́ bá ṣe wèrè ọmọ tó yẹ pé ẹ ti ẹ̀yin náà mọ àsítíṣẹ́ tiẹ̀ ẹ mọ bó ṣe rí lórí íńtánẹ̀tì ẹ mọ̀ ẹ.
Òun náà mò ń sọ. Ẹ̀yin ṣèbọn máa ń sọ pé ṣèbọn tẹ̀ máa ń sọ̀rọ̀ kan pé wọ́n á ní ẹni tó bá mọ̀ pé ọwọ́ ẹ̀ dọ̀tí, o ò gbọ́dọ̀ máa búyàn kan pọ́wọ́ ẹlòmíì dọ̀tí. Ìwọ tọ́wọ́ ẹ̀ dọ̀tí tó dẹ̀ tún búyàn pọ́wọ́ ẹ̀ nìyẹn dọ̀tí.
Ga o. Ah,
Do you understand?
ọmọ tó tiẹ̀ yẹ kó tiẹ̀ yẹ kó tiẹ̀ yẹ kó tí báyìí méjì báyìí gbọ́ pé ẹ tiẹ̀ jọ ń bára yín sọ̀rọ̀ gan sẹ̀.
Ah, in case of Baba Mohbad, wọ́n ní bàbá ṣe camera down, bàbá ò ṣe camera down. Na all of us dey talk am. Why tó wá jẹ́ pé wá dèèyàn sí wa, àwọn ẹ̀kọ́ wa ni má sọ̀rọ̀ ń pa ẹ̀, don't talk about it. Don't go down, it's not good. Èèyàn náà, Ọlọ́run náà ló dá bàbá Mohbad.
Tọ́ba tí chairman bá take action lórí eléyìí, ọmọ màá gbé wọn ṣépè ni o. Ó yẹ kó take, ó yẹ kó jẹ́ kó mọ̀ pé nǹkan tóun ṣe ọmọ yẹn ti máa ń feel jù torí pé bàbá òun jẹ́ ọlọ́pàá, bàbá
We just have to be very careful. That's it. We have to be very, very
and if
òun jẹ́ ọlọ́pàá ẹ̀ ó máa fi máa ó tún sọ láàárọ̀ yìí pé kó
careful.
and if you look at this very well, this chairman and Sakuma, they are the one that used to criticize Baba Mohbad.
lọ gbé petition wa. It's not making sense.
You see, bird of the same
So what
Ah, Sakuma
feather.
what's that name of that man?
And I want to Baba Mohbad.
did it most o.
Vengeance. Vengeance have said it all.
They are closer.
It's Sakuma o.
Òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ̀rọ̀. Ẹ gbàgbé pé à ń jà.
Yeah, they are closer to Baba Mohbad.
Ẹ gbàgbé pé we are dragging one another, but it's the truth.
Ah,
They have infected
What
Sakuma tiẹ̀ tí Sakuma
each other,
that man said this morning is truth.
bá bẹ̀rẹ̀
carrying speckles all over the place.
tí Sakuma bá bẹ̀rẹ̀ lórí Paparano báyìí tó bá bẹ̀rẹ̀ pé bàbá ṣe tún sọ mí ó máa bẹ̀rẹ̀ sí ó máa sọ̀rọ̀ ẹ̀yin wá lọ gbé títí ẹ tí ẹ tí tiẹ̀ ló wá ṣòjù wọ́n tún gbé ojú ẹ ọmọ yẹn kámẹ́rà ojú wọn ni.
See, let me tell you something. If Papariano find out that what's it called, Chama lied to him, ah, ó máa dùn gan o.
Ó dùn Papa already. Ó dùn.
Paparano ti mọ̀ ó ti gbé wọn ṣépè ó ti gbé chairman ṣépè already.
And now you came here to tell me that yes, it was you.
Papa, yes, Papa knows already. And he was very, very upset because chairman, let's
Ó ti ń gbé wọn ṣépè already.
Okay, ṣó wà ń ta ni?
say, the beginning,
Ṣó wà life ni?
No, ní àárọ̀ ẹ̀ ni
no,
Àní bàbá jíṣe láàárọ̀
látàárọ̀ ẹ̀ ló ti pọ̀ sẹ́.
this morning,
Oh, okay.
bàbá jíṣe láàárọ̀ yìí over forward.
chairman, tó wáyé pé chairman ti jẹ́wọ́ ni from the beginning pé ah ah, èmi àtọmọdé yìí ti ṣeré rí náà, me and this girl, chairman wa ń lò gbójú ní àwọn kọ́, ah, Kíníkan kíníkan.
Right. Kò séwọ̀n bẹ́ẹ̀ náà. Kò séwọ̀n bẹ́ẹ̀ náà. Máa bọ́ wọn tó bá tọ́ Tíyàn bá tó ẹjọ́ tíyàn bá sọ pé Golden Sea já jáde tí mi ò bá fẹ́ mi ò fẹ́ náà nìyẹn, ò lè mú mi sí náà, ò lè gbọ́ ọlọ́pàá ẹ̀wà.
Èmi baálé of kíníkan Ìjẹ̀bú. Èmi I have three wives, I have kíníkan. What is it? At the end of the day, it's your face, Chairman.
Kò mí kò mú mi nìyẹn, àdúgbò tó pè lágbàlagbà adult nìyẹn. Kò make sense.
Ẹ dúró ná.
Of course. Of course.
Ọlọ́run dáríjì mí, chairman bọ́n ṣe wà yẹn, kí ni nǹkan mélòó ló lè wà lábẹ́ wọn gan-an? Ṣé kí ni wọ́n lè dúró?
Ah, ìwọ ni láyọ̀ tí ń sọ bá ti lọ ọ̀dọ̀ yín ti rí.
Òun ni ó wà ní sọ báyìí lọ lọ.
Lánàá.
Kí ni wọ́n lè dúró?
Ah, kí ló dé?
Ẹ wá rí àwọn okó tó máa dúró báyìí tó máa ṣe pàgà.
Oh my God.
Pàgà. Ẹ àwọn okó àwọn sakuma chairman ṣọ́ okó wọn bó ṣe wà yẹn tó mú bá súnmọ́ wọn. Isabel, you are a very, very
Tó mọ̀ pé ó wà
Yes, ma'am.
dirty girl. If you even want to date somebody, you can't even date someone that is even at your age level. Àwọn bàbá tí wọn ò lè gbé ẹ débẹ̀.
Kí ló ṣe microphone yín? Ohùn yín lọlẹ̀ gan-an, mi ò mọ̀ nǹkan tó ṣe fóònù yín.
Àwọn tí wọn ò lè gbé ẹ débẹ̀. Àwọn tí ò lè jẹ́ kó wọ ilẹ̀ ìlérí. Ẹ́ ó wá ń date àwọn tó ń fẹ́ ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin sílé. Can you imagine? Ṣé owó lòun fẹ́ ni tó ò rí ni? Because bẹ́ẹ̀ tí máa sọ òyìnbó òfò kan ni ẹ àti English, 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 English. Níbo ni gbogbo English yìí gan-an gbé yín dé ń sìn? Camera down, camera down.
Ẹ fi mí lẹ̀ o.
Every day. The Lagata is Lagata's own. We are singing before Lagata, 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 and it's this same Isabel.
Really, ọmọ Isabel yẹn, ó yẹ kó lè kú àsìkò yẹ kí ọ̀pọ̀ máa entertain ẹ̀ mọ́.
Camera down. Now it's
Ọmọ yẹn kàn destroy everybody lọ ni, kò yẹ kó máa entertain ọmọ yẹn, ó ń destroy everybody lọ ni.
Chairman and
Ok, ó ṣe nǹkan burúkú báyẹn, ó ṣe burúkú báyẹn, ó wá ríbi tó lè lọ.
and this guy that have your camera down now.
Kò ríbi tó lè lọ, ó wá lọ sọ́dọ̀ wọn Kàrímọ́.
What is this?
Ó lọ ìgbà tí
Are you the only one in justice for Mohbad? You are just spreading your peckles all over the place. I beg, carry your peckles, go, go. Stop it.
Ladies, ìgbà tí ètò wọn àti Làgàtà ṣẹlẹ̀ yẹn náà, ibi tó máa ń kọ́ lọ, ọ̀dọ̀ tèmi ló kọ́ lọ tó ti lọ sọ̀rọ̀ yẹn. Bí ọmọ yìí, ọmọ Isabel yẹn, bàbá wèrè kan ní ọmọ yẹn, ó wà very possessed gan.
Ìjẹ̀bú. Ìjẹ̀bú, apart from ọ bàbá wèrè, àwọn tí wọ́n fẹ́ yẹ ká rí justice ni mo feel like ọkàn ṣáà lo distraction yẹn fi bring àwọn
Ìyá mi. Yes, wọ́n lu ọmọ yẹn, wọ́n lu ọmọ yẹn ni, really, wọ́n lu ọmọ yẹn ni, wọ́n lu ọmọ yẹn ni, wọ́n lu ọmọ yẹn ni.
Títí mi.
And if you remember, the time Chairman was in Nigeria, you know Isabel also was in Nigeria. Wọ́n ti lọ lára wọn. There's more to that. Wọ́n ti lọ lára wọn ní Ìjẹ̀bú.
No, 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 no. I need sọ̀rọ̀. No, I will ask.
Ìjẹ̀bú ni wọ́n ti ṣe gbígbóná.
Bossman, Bossman asked him, o, wọ́n ní ṣé wọ́n ti meet one on one rí tọ́lẹ̀ làrún ní rárá. Èmi gan béèrè, wọ́n ní no.
Go Àní
Just on phone. Everything is on phone. You understand?
Wọ́n ti lọ, Chairman ti lọ bẹ Isabella lẹ́yìn lẹ́nìí. Chairman has gone to beg Isabella.
Nǹkan tí Papariano béèrè gangan nìyẹn o, kó tó di pé wọ́n gbé kinní jáde o, Golden Sea. Nǹkan tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn tó lagídí tíṣẹ́ máa ń lò gbójú Ìjẹ̀bú fún wa.
Chairman gan tún gbé àwọn èèyàn sí pé are you crazy?
Wọ́n tún sọ fún wọ́n gbọ́ àwọn èèyàn sọ pé àwọn èèyàn tún sọ fún pé, ah, chairman, a máa ní lọ́wọ́, a máa ti gbọ́, ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká lọ sẹ́sẹ̀.
Are you crazy?
Ẹ bá wò dáadáa, ẹni tó bá ń parọ́ ló máa ṣépè.
Wọ́n ṣì tó báyìí ṣe ni chairman ò lè sọ̀rọ̀.
Ṣé mo pé tí ọba ń parọ́ tó máa ti ká wọn, àwọn náà máa ṣépè. Are you mad? Are you crazy? Are you stupid? That's exactly what chairman said.
Really, Chairman really lo ògbójú politician yẹn, wọ́n lo ògbójú politician.
Yes, he was doing that. Then he now bring in this story.
Ògbójú politician wọ́n lò ó lórí
You remember he brought a story of one politician that they put AIE on top of that one.
Ọ̀ṣọ́mọlẹ̀, Ọ̀ṣọ́mọlẹ̀.
Pretending that, chairman.
Yes, Ṣọmọlẹ̀, yeah.
Yes, he brought that story of Oshiomhole. Chairman was what is going to be away Jubilee. Instead, calm down because we are even telling him that chairman, no, am I this sorrow? Go around first, go and fish around, go and do shopping around, and come back and know what is going on. Then you will know what to say. No, he doesn't want. Ara wọn gbọ̀n ni because wọ́n ti mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Àgbàyà ni yín, chairman, ẹ̀yin tó jẹ́ wípé à ń respect láwùjọ, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin là ń wò, tá à ń fún ní respect, ẹ̀yin lẹ́ ń gbọ́ kó síta kiri fún àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ inú yín. Kí ló dé, chairman? Ah ah.
But ìgbà táwọn sọ ti chairman, kí la máa ṣe fún Sakuma? Sakuma nǹkan, ẹ̀bọ̀ Sakuma nǹkan, kí la máa ṣe fún
Let me tell you, ẹ mọ̀ pé chairman jẹ́yàn kan tó yẹ pé.
Ti Sakuma yẹn ò tiẹ̀ dùn mí.
No, hold on.
Sakuma tó jẹ́ wípé he was all over the place.
Okay, it's coming.
He want to ó fẹ́ ó fẹ́ débẹ̀ fún this.
Lion, please calm down. Ẹ calm down.
Chairman,
Lie your well. Lie your well. Lie your well.
Chairman, please hold on.
Whatever you call your name. Lie your well. Who are you? Whatever you call your name. What is wrong with you?
I don't care.
Ẹ ní sùúrù, ẹ calm down.
What is wrong with you?
I don't care whatever I call my name.
Ẹ calm down, Madam Lai, please calm down at this point.
What is wrong with you?
Ẹ jọ̀ọ́, ẹ má jà.
Eh?
Mi ì fẹ́ ká jà.
Kí ló ṣe tí ò dá? Kí ni bàbá ẹ ṣe tí ò dá? You mad? What is your problem?
Chairman.
Láyọ̀.
What is your problem? Leave me alone.
Ó ti ní ká má
Leave me out of my life.
Chairman, ẹ̀yin ẹ má máa dá sí kinní mọ́, chairman, ẹ kó ẹ kúrò, ẹ kúrò lórí ẹ má dá sí mọ́.
Leave me out my life.
Calm down. Ẹ calm down, everybody. Ẹ calm down.
I don't care, chairman.
Láyọ̀.
Ẹ má dá sí mọ́, ẹ má bínú, ẹ má bínú.
Oh, gbogbo ẹ wá tí wọ́n bẹ́ẹ̀ do ni, what's your problem?
Ẹ má bínú, ẹ calm down.
Ó yá wèrè ni.
Ọlọ́run ẹ̀jẹ̀lẹ̀ dọ́ èmi.
Ayé ọ̀jẹ̀ ni.
Ọlọ́run ẹ̀jẹ̀ ní jẹ́.
Anybody that did something wrong and that person was able to say the truth later, Chairman ló ń cover
Do you know who I am?
I don't care to know who you are.
fún
I don't care to know who the fuck you are.
Do you know?
Bẹ́ẹ̀ni nǹkan tó ń dùn mí bẹ́ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni nǹkan tó ń dùn mí bẹ́ẹ̀ nìyẹn pé chairman ṣì ń continue láti cover ọmọ wèrè yìí.
Chairman ṣì ń cover fún girl yẹn.
Ó cover ọmọ wèrè yìí, ọmọ wèrè, ọmọ tó fẹ́ yí mọ́lẹ̀, ẹ cover ẹ̀. Nǹkan tó ń dùn mí nìyẹn. Ẹ má cover ẹ̀, ẹ kó gbogbo ẹ fọ́.
Maturity ni ṣẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ọmọ wèrè, ọmọ wèrè tó yẹ kẹ́ cover, ọmọ tó ṣì yẹn.
Maturity fún lady yẹn. But lady yẹn ló ń wọ ọmọdé, ẹ understand? Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká
Ọmọ wèrè ọmọ ọmọdé, ìka ní ìka lọ́mọ ẹ̀ kò wọ́n ọmọdé.
Mo sọ fún ilé ní chairman, mo nífẹ̀ẹ́ mẹ́sàn big time, mo sọ.
Golden Seal. Golden Seal.
Mo dẹ̀ sọ kò ní lójú mo sọ lẹ́yìn yín.
Nǹkan tí mi ò like ni pé nǹkan tí I don't like when people mix things up together. If it is voice note, I said that is my voice.
Right, you said it. I also said
But camera down or pọ́nrán pọ́nrán, I have never done it with Isabella and it will never happen. I don't do such a shit on the app. I don't do it. I can talk rubbish I want to talk.
Chairman, kẹ́ tó dé gan, Madam Comfy náà ti gùnkè. Wọ́n sọ wípé mo béèrè question lọ́wọ́ wọn. Mo ní ṣé face yín wà ń bẹ̀?
Please, if you want to talk,
Wọ́n ní rárá pé but ṣé ohun yẹn wà ń bẹ̀?
No, listen.
Mo ní sọ pé ẹ̀yin lẹ́ni ohun voice yẹn.
Do you know what they did? Do you know what they did? What they did was to cut the voice.
Said it.
I've not seen the video, so I don't want to comment on the video. I've not seen it. Okay? So if it is
Mo ní kí lorúkọ ẹ̀ wà boss man dá.
Voice, if it is voice, that was my voice. And I mo dẹ̀ sọ pé bá ṣe jọ máa ń sọ̀rọ̀, bá ṣe jọ máa ń sọ̀rọ̀ wa nìyẹn.
Yeah, you said it.
Bá ṣe jọ máa ń sọ̀rọ̀ wa nìyẹn.
Chairman. Chairman, chairman.
Hold on, hold on, hold on. Gospel, hold on, hold on.
Ẹ jẹ́ ká dúró níbi tá a dúró sí o títí tó bá tún lọ fi pé Ọlọ́run fi
God was ẹni sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Hold on, hold on.
Ẹ jọ̀ọ́.
Bá ṣe jọ máa ń sọ̀rọ̀ wa nìyẹn. Jàgàjàgà bá ṣe ń sọ nìyẹn. But pé fídíò di pọ́nrán, it is not me and I don't want anybody to ascribe that to me. Anybody that ascribe that to me, I will come for that person.
No, wọ́n ti sọ pé ohun ni wọ́n gbọ́, wọn ò gbọ́ wọn yóò hàn nínú fídíò yẹn.
If it is voice,
Wọn ò sọ pé
No, and let me, the voice is ibi tí mo sọ pé if I come to America, I will fuck you, I will have fucked you. That is me, that is me talking. Bá ṣe ń sọ̀rọ̀ wa nìyẹn.
Ọ̀yà bàbá ti gbé yín débẹ̀.
Several times she will tell me, "Ah, Otunba, I'm going to be the fourth wife." Mo ní no, not to kill. We will be number six, number seven. Bá ṣe ń sọ̀rọ̀ wa nìyẹn. It's nobody's fucking business. Ah, kí ló dé gan? Kí lẹ gbé dání tí kí lẹ gbé tó ń tó yín lọ́wọ́ náà? Ẹni tó bá ní kọ́rọ́ kọ́ lọ́ máa jọ fa kọ́rọ́ wọn.
Chairman.
It is not my business. I don't know who what kọ́rọ́ is from, where the kọ́rọ́ is coming from.
Chairman.
Yes.
Chairman, chairman.
Ah, ẹ dẹ̀ máa gbé, ẹ máa join gbogbo ẹ̀kọ́, ẹ máa dá gbogbo ẹ̀kọ́. Nǹkan ṣe kọ́ yín ni.
Ọ̀túnba. Ọ̀túnba, Ọ̀túnba.
Because in Papa Mohbad time,
Bá ṣe bẹ̀rẹ̀ láàárọ̀ ìlélẹ̀, ẹ wà very careful kọ́mọ burúkú ìtún lọ sí kó tún lọ gbé ìtọ́nú ojú yín jáde tán, báwo lẹ ti ṣe máa feel? Ẹ jẹ́ ká end
Mo ní kò sí nǹkan tó ń jọ sí. Mo ní kò sí
Wọ́n ní àwọn náà ti béèrè wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká end
Kò sí nǹkan tó ń jọ pọ́nrán, kò sí. I don't do that.
We must drag that broadcast to be long. They say not talk. Say it's small. You understand? We must
Ẹni tó bá ní blockers kó lọ máa gbé blockers. I don't like this place.
Chairman, chairman, chairman sir, Chairman, ẹ mọ̀dí tóun yẹn ṣe ń béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ because wọ́n lè jẹ́ pé wọ́n fẹ́ push Isabel ẹ̀ pé ìwúrò mi sì ibi tí bá ti pàdé ẹ̀ máa threaten ẹ̀ pé èyí tó bá tó ó sọ lẹ́ni ó yìí sọ lọ́fọ̀ yìí pé òun pé àwọn máa òun máa go dirty pé òun sì ní mọ́.
Be broadcast torí Ọlọ́run. Tó bá ní anyone, okay, now Chairman said he doesn't have anything like that with her.
Tó máa gbé jáde.
Abi he has not done anything like that with her, right?
Wà lọ́wọ́ ẹ̀ jáde.
Tọ́mọ yẹn bá wá gbélé tó jẹ́ pójú yín lọ wà á bẹ̀ síta.
Ó gbé jáde.
Ìyẹn tó wá nígbà
Tẹ̀dẹ̀ ní tàdẹ̀ rí pẹ̀yìn ní ah, oh my God.
Golden Seal, Golden Seal.
Ah.
That is when it will be disappointing, right?
Yes,
That is when you can bring my head and let them and come and cut my head.
50-50 mo sì gbé yín síbà.
Fine.
50-50 because àwọn tó ti wo fídíò yẹn, I ask them question, they say your voice is there, but your face is not there.
If it is America mo wà I would have
No, èmi sì support wọn 70, mo support yín 70.
If it is in America now, that is my voice.
Èmi 50 50 lèmi.
That one is my voice. Mo dẹ̀ sọ pé bá ṣe ń sọ̀rọ̀ wa nìyẹn. I'm not denying that. Initially, also Lara could deny. It's because I'm protecting that it's not something I'll be proud to come and be saying about a lady, a young woman. Why would I come and be defaming her character in public? I won't do such a thing.
Ẹ̀yin náà, ẹ̀yin ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ bẹ́ẹ̀ tó máa sọ English, ẹ ní sùúrù.
What is wrong with you people?
Ẹ̀yin náà tẹ́ bá fẹ́ ṣe ọmọ, ẹ máa wá àwọn ọmọ tó rí wọn pé àwọn ọmọ gidi.
No, please, no,
Kò í ṣe pé kò máa rán ọmọ kó mọ ọmọ dúró ó straight, ó ṣe kinní kankan ní jù. Ẹ test brain ẹ̀ náà, ẹ ní sùúrù, ṣe àmàjàre.
Ọmọ pé ọkùnrin tọkùnrin bá ti
Àwọn ọmọ ẹgbẹ́ ẹ mess up nìyẹn.
No, mi ò like kéèyàn máa nǹkan tí nǹkan tí
Chairman,
Ẹ máa mú ọmọ tó yẹ kórí ẹ pé àwọn ọmọ tó yẹ kórí wọn jiná, tó yẹ kó ọpọlọ wọn wà ń bẹ, tó ọpọlọ wọn ń ṣiṣẹ́ 24/7.
bá ní mo ṣe ẹ gbà pé follow what I said I did.
Ó gbé ìgbésẹ̀ síwájú kọ́ lọpọlọ tó ní nà ó.
What is what kí ló wà ń bẹ̀? Ah, ah. Kí ló wà ní obìnrin?
Ẹ wá nípa ìṣe ọmọ wa ń gbé yín síta. Ẹ̀yin lẹ fara yín wọlé o, ẹ má ẹ̀ka parọ́ fúnra wa, yín fúnra yín lẹ bring mess yìí fúnra yín.
No,
You bring all this mess to yourself.
Nǹkan tó kàn dé mi, Chairman,
See, go this, go this, go this.
Mo tọrọ ní kọ́ máa sàn wọn.
In all of this in all of this problem or in all of this imbroglio, nǹkan tí ò tí ì yé mi ni pé, okay, this is something that happened last year. This is May 2025. Kí ni mo ṣe tó fi warrant ó gbé voice note síta? That is what I don't know.
Nǹkan tó jẹ́ pé ẹ̀yin náà wà kí ẹ fúnra yín because bí nǹkan tẹ̀ pé ilé ẹ̀kẹ́ já sí wọ́n ní àwọn léèyàn, ẹ̀yin fúnra yín náà wá ń fira yín lẹ̀ fún wọn.
Àbí? Ọmọ tẹ́tí jọ wà tẹ́tí jọ ní conversation.
Last time.
This is
Mo ti sọ fún àti sọ kò sọ̀rọ̀ ẹ̀ lórí justice, everybody be on their lane.
Chairman, ọmọ tẹ́tí jọ ní conversation. Kò kí ń ṣe gbogbo obìnrin ló máa let go. Ẹlòmíì máa bá yín tọ́jú ìyá yín pamọ́ débi tó máa ti ọjọ́ tó máa ti kà yá máa bá yín tọ́jú bí
Godisi, ẹ Godisi,
Godisi, can you answer me? Kí ni mo ṣe? Kí ni mo let us balẹ̀ kàtúnṣà.
Chairman. Godisi.
Ok, kí nìkan, ok, it's true, ok, kí nìkan tí chairman lè ṣe tọmọ yẹn fi lè gbé?
Kí ni mo ṣe?
Chairman, ẹ jẹ́ n béèrè question kan, ẹ má bínú o.
Kò ní access láti bá yín sọ̀rọ̀ mọ́ náà.
No, Godisi, mo fẹ́
You said you block her.
Is that a crime?
béèrè kan lọ́wọ́ chairman.
Is that a crime?
No, Godisi, Godisi, mo fẹ́ Chairman, ẹ má
Wọ́n ní ẹ block òun. Why? Ok, ẹ̀yin náà
Is that a crime?
bínú.
block ẹ̀ now.
Ní
Ṣé tó bá ṣẹ́ mi, tó bá ṣẹ́ mi, mi ni mi máa block ẹ.
Chairman.
Ok, mo block ẹ. Kí ni iṣẹ́ crime mi nìyẹn?
Ah, bẹ́ẹ̀ àwọn ọjọ́ ẹgbẹ́ block ẹ̀. No, wọ́n sọ pé no, he says a lot of people have been coming to her DM, they be disturbing her and she cannot hold it again.
Chairman.
That was the excuse.
No, Godisi.
Kó tó sọ. Wọ́n ní ó sọ ni o.
No, Godisi, èmi fẹ́ béèrè kan, oníkan tí mo oníkan mo rántí kankan sí chairman, ẹ má bínú, ìjọ tí IT guy ìjọ tí IT guy tó ń ṣe program wọn tí wọ́n fi ń compare Supreme àti Latisne, ṣé ẹ̀yin náà contribute sí ìjọ tí Aristocrat sọ̀rọ̀ níbẹ̀ yẹn, ṣé ẹ̀yin náà contribute sí?
Mo ń gbọ́ tí ẹ Èmi ò sí ńbẹ̀ o. Èmi ò sí ńbẹ̀ o.
Ok.
No.
Ok, ẹ kò lè jẹ́ torí yẹn gbà yẹn torí ẹ mo ẹ máa gbọ́, ẹ dúró, ẹ no, Godisi, ìdí reason tí mo ṣe béèrè, ẹ máa béèrè pé kí ló tí mo ṣe béèrè.
No, he said
Reason tí mo ṣe béèrè ni pé Reason tí mo ṣe béèrè ni pé lánàá kí Supreme kan tó bẹ̀rẹ̀ program wọn lánàá, wọ́n bring àwọn orúkọ jáde pé wọ́n dárúkọ chairman náà pé ọ̀dọ́ pé
Okay, why? Why? Why do you ask? Madam Comfy said, hold on, no. Madam Comfy said chairman was there. Lánàá, is that yesterday, Madam Comfy? I think he was talking about yesterday. Bóyá Ẹ̀gùn Kìṣà, when the chairman was there.
Lánàá, ọ̀dọ̀ kíní kan làwọn lánàá ọ̀dọ̀.
Stop lying. Okay, wọ́n lẹ wà ń bẹ̀ lánàá.
Ọ̀dọ̀ kíní nìyẹn lánàá.
Tànà Àdùkẹ́ ní tànà náà.
Ọ̀dọ̀ Àdùkẹ́, ọ̀dọ̀ Àdùkẹ́ ni.
Ṣé Àdùkẹ́? Okay, wọ́n náà dàdúkẹ́ ní Madam Comfy. Bóyá ọ̀dọ̀ olórí ẹbí lẹ́ni ní Ìjẹ̀bú sọ.
Ṣèbí bẹ́ẹ̀ ni ibẹ̀ ni láti kíní ti ń jà. Ibẹ̀ ní IT guy àti tó fi ń jà.
Ọ̀dọ̀ Supreme lèmi ọ̀dọ̀ Supreme lèmi sọ.
Bossman, please come up.
Chairman, but IT guy má wà lọ́dà jà pẹ̀lú Supreme o.
Bossman Adé wá ń wá yín.
Ẹ má gbàgbé ara yín.
Àwọn àná ni àná lọ́jà náà pẹ̀lú Supreme. Oh sorry, ìjọ Monday ni.
Okay, ẹ kí n gbọ́ nǹkan tí Ìjẹ̀bú ń sọ.
Because reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé
Ìjẹ̀bú, why did you say so?
Yeah, because reason tí mo sọ bẹ́ẹ̀ ni pé Supreme sọ ọ́n mention orúkọ wọn, á dárúkọ chairman náà pé ọ̀dọ́ chairman ò ṣẹ̀mí ò bọ̀, tó kàn jẹ́ pé chairman náà wọn ṣekú ṣẹrẹ pé like come out straight. So and àwọn ọmọ yìí kẹ̀ ẹ̀dẹ̀ mọ̀yàn tí wọ́n support, ẹ mọ̀ ẹ mọ̀ èèyàn tí àwọn ọmọ yìí ń support.
Ìjọ Monday ni, ìjọ Monday ni. Ìjọ Monday
So kó má jẹ́ pé kinní yẹn and ó lè ti nígbà kan, ó ti nígbà kan tó yẹ pé Isabel ó máa ń sọ̀rọ̀ ẹ pé òun ní àwọn guys yìí lọ.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, mo fẹ́ kó gbọ́ tèmi.
Ìjẹ̀bú, mo fẹ́ kó gbọ́dọ̀
Ẹni sùúrù náà, Chairman, I think I can get where the problem is coming from. Ẹni sùúrù.
Let me explain.
Listen to what Ijebu is saying.
Explain so that
Chairman, ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó lè yé yín dáadáa, chairman.
Ẹ jẹ́ kó ṣàlàyé. Hold on, please let him explain. Please, can you repeat yourself again, ẹ jọ̀ọ́?
Because Elano yesterday, na yesterday, in Supreme platform, Supreme was mentioning some names and he mentioned Chairman name and she said, "Although I have no problem with Chairman, but Chairman is not coming out straight.
Ìjẹ̀bú.
Like Chairman is doing this and that." So then me, I'm suspecting because those Isabel and those other girls, they are supporting Supreme. So maybe, I'm just saying maybe oh, because the Supreme also mentioned something about camera down on our program also, that some men, they are doing camera down. Maybe that's the reason why Isabel brought out the video. I'm not sure, but I'm just thinking. I said maybe. Oh, so
Okay, now can we now ask Chairman a question that Chairman, do you have any misunderstanding with Supreme?
No,
Hold on, listen, listen. Hold on, Ìjẹ̀bú, listen.
No, no problem pẹ̀lú Supreme sẹ́.
Ìjẹ̀bú, hold on. You don't know anything.
Now no, Could it be? But I mean, so mo bèrè question lọ́wọ́ wọn ni.
You don't know anything. Listen, listen, listen. Yeah, God, thank you for that question. I have never spoken with Supreme since October last year, and I will never have anything to do with Supreme. Fact, fact, and nobody should ask me why. That's my personal decision. We have blocked ourselves since October.
Ẹ jẹ́ mú mi. Òun lè fi gbogbo agídí sọ̀rọ̀ yẹn mú mi o.
No, hold on. We have blocked ourselves. She doesn't taxi me. I don't taxi. Tí bá wà níbi tẹ́ bá sọ̀rọ̀ Supreme, máa dákẹ́ and I will never say a word. I don't want to be involved. It's none of my business. It doesn't concern me. You understand? So láti October, àjọ ń sọ̀rọ̀. Àjọ
Ó dáa, ẹ jẹ́ kí wọ́n bí yín léèrè béèrè kan. Ẹ jọ̀ọ́.
Yes.
Kí ló dé tẹ́ fi wá kọ́kọ́ parọ́ fún everybody láàárọ̀ náà? Kí ni reason ẹ fi di pé ẹ kò sáré parọ́ yẹn tó lọ bẹ́ẹ̀ yẹn?
Mo sọ fún ẹ now. Listen, It is not my place to disgrace another fellow being online. I won't do it. Is not in my place. If it's not in my place, and that's why I try to cover that place.
No, that is not a bad. A béèrè lọ́wọ́ yín pé was that your voice?
No, no, no.
Were you the one talking? You said no. Ẹ láì fún àwọn yòókù.
I said no. Exactly.
Gbogbo question tí Bossman dẹ̀ tún béèrè lọ́wọ́ yín, ẹ ṣẹ̀ṣẹ̀ ń jẹ́wọ́ tó di pé máa yẹn twist ọ̀rọ̀ tó bá twist ẹ̀ ní jẹ́wọ́ fún wọn.
Ṣé o mọ nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀? Let me jẹ́ n sọ nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀ because mo rí i pé tí n bá sọ̀rọ̀, tó bá gbé kíní ìfà, wọ́n á fẹ́ bẹ́ mi lórí o.
Exactly.
Jókèmù wá sókè, Jókèmù wá sókè, ó ní ọmọ bó ṣe qualify mi, àgbàlagbà olóyè Ìjẹ̀bú, mò ń ṣe lágbàlagbà, mò ń ṣe oko fún ọmọdé, which is not true, tí mi ò ṣe. Ṣé kí n fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ni? Then I now know that ah, kí ni ti ń kọjá e don dey pass.
Chairman,
I don't know Chairman before o, mi mọ̀
Chairman, èmi mọ̀ pé àṣírí kan ṣì èmi
jà fún justice náà láti pàdé o, Madam
mo mọ̀ pé àṣírí ṣì wà lọ́wọ́ yín tẹ́ ẹ fẹ́ sọ.
So I cannot say anything about Chairman initially, I'm dealing with everybody generally the way other people is.
Mo mọ̀ èmi mọ̀ pé àṣírí ṣì wà lọ́wọ́ yín tẹ́ ẹ fẹ́ sọ. But tẹ́ bá sọ, ó ń jẹ́ tí ó ń létí. The more bẹ́ẹ̀ ṣe ń keep ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń keep àwọn àṣírí yẹn, chairman, tẹ́ ẹ bá sọ jáde, the more bẹ́ẹ̀ ṣe ń keep ẹ̀, the more tó ṣe ń lọ sí fún yín, because èmi ò bá advice yín, anything tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ sọ, ẹ sọ before
Ga ó lágbára. Ọgbẹnu tán.
You are not see, listen.
kó jẹ́ pé kó tó late.
What one thing I will always and I'll keep saying is that me and this lady.
No, honestly, Hold on, hold on, Chairman má bínú. I don't know Chairman from anywhere. I know Chairman when you said you want to support us in justice for Mohbad. Mi mọ̀ wọ́n naturally, anything on that, mi mọ̀ wọ́n. Honestly, ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ dé sọ́nà fẹ́ ṣe justice for Mohbad. Ọ̀nbẹ mo ti mọ̀ wọ́n. I don't know him.
Wàá sọ pé ò mọ̀ wọ́n physically.
Physically, yes, mi mọ̀ wọ́n. Sorry, physically mo fẹ́ sọ jàre.
The thing now is this.
Mi mọ̀ wọ́n physically o.
The thing now,
Justice for Mohbad, bá ṣe mọra wa pátápátá iná ni mo fi mọ̀ wọ́n tán.
Golden Seal, Golden Seal, Golden Seal.
Chairman, ẹ jẹ́ kí n clarify kankan fún yín bẹ́ẹ̀ sí, because ẹ sọ pé Jokem tó wá tó jẹ́ kó wá máa sọ̀rọ̀ sí èmi á sọ reason why tí Jokem ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé tẹ bá remember àwọn kinní ẹ̀sùn tó ti fi kàn yín, like four ẹ̀sùn, like she expected like you should be more careful of yourself, not to this extent again tó tún wá gbé yín jáde, èèyàn tó ń wá ìṣubú ẹ̀ láti jọjọ tẹ tí wá lọ fi ọ̀nà lẹ̀ fún nǹkan tí Jokem sọ̀rọ̀ àti sọ fún yín pé ẹ ní ìdẹ.
God's word, God's word, Listen to me, listen to me, God's word. Ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, gbogbo nǹkan tẹ̀ ń play tẹ̀ ń sọ yìí was as far back as October, November 2024.
October, November 2024.
Chairman, ẹ jọ̀ọ́.
Hold on, hold on, boss man.
Kí ni mute your chairman ti dé pa ẹ boss man ti dé padà.
Chairman.
Boss man, hold on. Boss man,
No, hold on. I don't want you even to say something anymore. So just
Hold on, hold on. All these things you were, all these voice notes, as far back as 2024. Me and this lady fell apart February, March 2025. We have not spoken till today. So why is thing coming out today? Kí ni mo ṣe?
All right, that is why I said that. Hold on, Chairman, let me take it from there.
You don't people shouldn't take it as something that happened yesterday or that happened 2 days ago.
Hold on, hold on, hold on, hold on. Chairman, sir. You see, the last time I was here, I said that it's not a big deal. Well, that's not a big deal for a man. If I decide in justice for Mohbad, if I like the host, Golden Seal, it is the right of a man to toast a woman, even though if I have a wife. If Golden Seal not liking me, boss man, I'm not dead or well. But the thing that is not there is that.
Toast pé a ti pé
Hold on, hold on, hold on, hold on, hold on. See, there's a difference.
Chairman, tẹ́ bá ní sùúrù ẹ nílé yanjú ọ̀rọ̀ ẹ ní sùúrù fún wọn, please ẹ calm down.
Ojú òní tẹ́gbẹ́ wa.
Àti nífẹ̀ẹ́ méjèèjì, ẹ calm down, ẹ calm down.
Chairman, Calm down now.
Ẹ calm down fún wọn, ẹ má fi ṣe.
Tẹ́gbẹ́ wa.
Chairman, ẹ calm down.
Àtùpà tó lójú máa ti gé dégbé.
Mute your mic, Chairman. What is going on now?
Ṣé ọ̀rọ̀ wọn lẹ́fí ń kọrin ṣe rí bàbá yìí lásán?
Àtùpà tó kú lójú máa ti gé dégbé.
Chairman,
The pressure is very
Ojú òní tẹ́.
Chairman ti yà ń kọ́. Kí ló ń Ọ̀sẹ̀ wo lẹ wá ń kọ́ He's singing ni o.
Chairman, can you not? I don't like this. What are you doing, Chairman? Now, what is the meaning of all these things now?
No, it's just singing. No, guys, Just singing.
No. Calm down, Chairman.
Mo ń kọrin ní
Chairman ò ní pa nítorí Ọlọ́run.
I said, calm down, Chairman.
Madam Adéníkẹ́, welcome ma.
Chairman. I just saw some videos of the subject matter.
Yes.
I've seen some videos. All right. And that is why I came back up here. Now, me seeing those videos now it's not letting me to understand why you are still staying on your stand that that was not you in the video.
I've not even seen any video.
Okay, there's a video that is all over everywhere. I've seen videos.
Where can I get? Where can I see it?
Okay, Bossman, you've seen it, abi?
I've seen it. I've seen it. I've seen it.
What is it? I've seen one. Oh, I went go to Telegram.
Níbo ló wà?
Ẹ lọ sí Telegram. Títí
Okay, jẹ́ sáré wọlé.
Mi ò ní Telegram.
Me, abeg, send to me.
Ah, it's because of that I quickly go and download Telegram. I not get before.
Please, send to me. I want
Telegram pọ̀ lẹ̀. I can't tell you sáré lówó.
I will write the name. I will write the name.
Oh yeah, Bossman, please continue.
Let me write the name.
So now,
Ẹ ní èsì jàre kẹ́kẹ́ kọ́ sọ̀rọ̀. Ah, wọ́n náà wọ́n lè send ẹ̀. Wọ́n náà kọ́fì, ó yẹ send ẹ̀ sí mi.
hello. Now, Chairman.
Ṣé máa send ẹ̀ sórí Ìmọ́lẹ̀ Golden Sea backup? Here's my iPad. Ìwé ni mò ń fa iPad kà, ó ti gbé sí jọ́sìn tó ń bá.
Now, Chairman, sir.
Yes.
You know, I now understand why you're actually standing on, I mean, on your, why you were saying that was not you in that video.
Because it's not me. I didn't do anything. So I always
But there's another person that his face is actually showing, that person cannot deny. All right.
You don't concern me with another person. Me, chairman, talk about me. I don't talk about any other person.
All right. So I'm going to chip chip I'm open. Your face wasn't showing.
I said I didn't do it.
I understand. Hold on now. Come on. Now, you are so sure that that was not you in the video. Am I right?
I said I don't do it.
All right.
Bossman, ṣé kò sí fún ẹ? Màá wá fún ẹ o.
No. Now, me, I'm only drilling you. Just
Ẹ má bàjá náà, ìbọn bá yín sọ̀rọ̀ ni àbí wà ní bá wà.
I'm only drilling you. So now what I'm trying to ask that, Chairman.
I don't Listen, bossman, bossman. Mo wà knowledgeable to a point that I know when to what to do and what not to do.
But just hold on, because in one of the video, while the lady in question was talking to another man on the other phone, she was recording with another phone. She put the phone on the side and was capturing everything that was going on on the other phone, on the other hand. All right. So there is a thing that they call consent, and there is something that
Hold on. Was there conversation in that video?
Ah, conversation pọ̀.
Okay. So hold on. Nígbà tẹ wá gbọ́ conversation, ṣé voice mi ṣé
But the
Juicy pẹ̀lú
voice mi lẹ wá gbọ́ nù conversation video yẹn?
No, Shama, Shama, you know what? I didn't see a video of your own,
But I saw one bola that is black like your face.
Yes.
You understand?
Joyce, are you okay? Joyce, are you okay?
This is what this is like it's Have you seen it before?
Gbádùn Ọlọ́run. Gbádùn.
I've not even seen anything. Who can send this to me?
No, Jesus.
Ẹ bá wa power tap o.
Do I have his number?
Ọ̀rọ̀ wa tap tap
Mo ní
But
tap
nọ́mbà ni mo ní nọ́mbà ẹ̀ mo yín
hey,
power tap o.
náà.
Chairman, ẹ jẹ́ ká make it, ẹ jẹ́ ká end it today.
1 minute. Oh, you now see the thing that this other man wọ́n pè ní wọ́n pè ní sir.
Ẹ máa lọ. Ẹ kó lórí line kẹ́ lọ relax and please.
No, I'm not. I'm fine.
So much for today.
I'm fine. I'm fine.
Ẹ jọ̀ọ́.
I'm fine.
No.
No, I'm fine. Honestly,
No now, fi
No, you
no,
wọ́n lẹ̀ now.
guys should wait now.
I'm fine.
Shema is fine. So that Shema will not enter.
No, Chairman wà òkè kò sí nǹkan wọn.
So that Shema will not enter depression. That's why I'm calming him.
Golden
No, I won't enter depression. I'm fine.
Yes, sir, boss
Because
Golden Seal.
man.
You
I didn't do anything.
Boss man.
know what?
I didn't do anything.
Hold on.
I didn't do anything.
But Bossman, wait,
Golden Seal.
Yes, sir.
wait. You know what? That Sakuma own.
Please. At this point, if Chairman says that that was not him in that video, let everybody accept that that was not.
He enjoy it. Wait, that Bossman, wait.
You need to go and watch the video.
Okay. Let's
You need to accept.
Bossman, wait.
accept that it's not the one.
Don't let us to continue to say that.
Bossman. Bossman, let me gist you now. God is let me gist you. You know the one of Sakuma. Sakuma was enjoying. Say, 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 say. He reached one side. That girl a stupid girl. The thing is small now.
Oh, so ojú sojú
Are you sure this one is not small? And Sakuma come and show his face.
No, wọ́n ti ní ká gbẹ́nu kúrò ń bẹ̀ pé tó bá sọ pé àwọn kọ́ because kò show face yẹn.
No, Sakuma came and no, Sakuma show his face.
Tákù show face yẹn ni. So,
Oh, Sakuma just turned to the camera and said, oh, they
Sakuma gbójú síkàn, ó gbójú síkàn. Ah.
tí Sakuma ojú ẹ̀ wà ń bẹ̀ gèrègbè.
show me. Ah, yes, ojú Sakuma wà bẹ́ẹ̀ o.
Okay.
Sakuma sọ pé, oh, they show me ní àwọn tó ti ń jó.
Ẹ̀ẹ́dẹ̀ ju fídíò yìí sí mi náà, ẹ jẹ́ ń rí i.
I've not seen it o.
Sọ pé àwọn tó ti ń jó ṣó tó ti tèmi ni.
Juicy Sakuma máa sọ pé kò ń ṣe ojú Sakuma ní pé irọ́ ni kinní yẹn. Ó ti bọ́ sókè
Ah,
Nǹkan ní
òjò
wàhálà ẹ̀ okay.
nǹkan
Everybody go dey alright last last.
I have just stop saying don't
Wèrè onísásọ̀ tí ń tiẹ̀ yẹ ti bẹ̀rẹ̀ tẹ̀ nìyẹn.
God
Ó bẹ̀rẹ̀ tẹ̀ nìyẹn.
I mean, let me narrate what happened.
Sasset, abeg, Sasset,
Ẹ jẹ́ a máa lọ́lé wa pa.
Let me narrate what happened.
Sasset, abeg, abeg.
Go this thing.
Àwọn tó máa bá yín
What
Go this thing.
analyze ẹ̀ wá.
happened?
Wait, wait. Let me narrate what happened.
What happened?
I've seen it. Wait, let me talk.
Okay, oya
What happened?
You know what happened?
oya gist us jàre gbẹ́nu
You are there.
The first video I saw was Sakuma.
sí.
That was really Sakuma chatting on video with Isabella. You can hear his voice. They were actually talking adult talk about no, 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 no.
Okay, that one dey naked, abi? That one dey naked, abi?
He not dey naked. No, no. He not dey naked. He wear red clothes, agbada, something like agbada. But he dey show the thing for the trouser, but he not naked.
He naked, he naked.
God say make we say true.
You say yes,
No, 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 no.
It was not naked.
Go back, Jerry.
It was
Wait, wait.
Me, I've not watched it o.
If listen now, listen, I don't watch the one while they watch.
Nǹkan tẹ́ bá ti sọ fáwọn làwa máa gbọ́.
The second one, they where somebody naked.
No, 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 that one too naked.
But for me, the face no show.
Hey, hey, Sasso, please.
No, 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 he not naked now.
Ọ̀nà rí o.
Sasso, Sasso, please, please. Why you like this?
Hmm?
Go back and watch it very well. Go back and watch it very well. The
Okay, I will watch it again. But what I saw, what let me explain what I saw.
Wait, let her explain now. Then you too, you explain the one that you saw.
The one they were talking.
Ah, oya continue jàre Sasot.
Uh-huh.
Explain very well. Never allow me to explain very well.
Okay. What I saw someone wearing red clothes, but I did not see Bola. But I see inside the cloth, it was like inside the trouser, he put the camera there, like showing, but I did not see his skin. His skin. I saw the shape in the trouser. The second one is that I saw someone playing with his bola, but that one face no day. They did not show face. The person was coming. There is not even voice there. There's no voice. And that person, for me, to my opinion, I don't think it's Sakuma because that person is black. Sakuma is a very bright person. He's very bright in
Thank you. Thank you.
Ah, Oluwa, boss man.
complexion. He's very bright in complexion. So that's not for me. Oh, that's not Sakuma.
Okay, it's okay now. It's okay, Sasso.
But the one they were talking together,
Okay.
Dúró Juicy tó sọ̀rọ̀.
that one is him. But I did not see nakedness there. But that was him. He wear clothes.
Okay.
Thank you.
Isabella is doing too some.
Okay, but you said it.
Is she doing too some?
Boss man, boss man, boss man, wait, wait now, please.
Sasot, Sasot, the one they are talking, the person was rubbing it like
Boss man.
Okay.
this, and it was coming up, down, up, down.
Well, boss man, did you see that video?
Yeah,
No, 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 no.
Yes, Bossman said you sees it, yes.
but it was in the
Boss man, did you see that video?
You saw it.
he was rubbing up and coming now.
What? Wait, now, Sasso, you've explained your own. Let me explain my own.
Okay, okay.
See, if it's Sakuma, if I mean, boss man, if you have seen the video and God's words, you will see the one Sasso is trying to describe.
Somebody ask me a question now.
Sakuma was lying down. He was speaking with this person. And when you look at it very well, the Gbola was writing under that red cloth. And if you pay attention, you will see the cap of the Gbola. You know, and the other one that you see, that it says,
The one with the red cloth, nothing showed.
wait now.
That's what I'm saying now.
The only one, nothing
I say nothing
Wait,
Show there.
Because at the end of the conversation, after he rose up, he showed his face.
Yeah.
His face was there.
Wait now. When you see the second one, this is what I'm saying. You know, I say you will see the edge that is stand inside that clothes. When you now look at that other video, and this one that Saso is saying that Sakuma is light, the other video that was ejaculating, there is the thing is light now. It's not black. But the other one that is ordinary picture, it was light.
No.
The other one that is ordinary picture, that one is black. That was the one that I'm saying that it looked like a Sherman face because that one is black. But that one doesn't. It just
You see, you get for chairman face.
Okay, gentlemen, gentlemen.
Hello, hello, hello.
Okay, gentlemen, can I ask
Please, hold on, hold on, Chairman, sir. Hold on. See,
Wahala, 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 wahala.
Can I ask a question, gentlemen?
See, Golden Seal.
Can I ask a question?
In all these videos here, hold on, sir. In all these videos, Sakuma can actually deny that the picture of the Bola and the one, whatever, that's not him. But the one with the laptop, when she was using another phone or whatever, of course, his face showed there, and nothing about his private
His face show, his shoe shine.
So, and there was nothing about that. So the one on the bed, one on the bed.
Look at the conversation too. Look at the conversation. The conversation said,
So, yeah, Chairman, on what I can say about Chairman, on just the voice, and he agreed that is one
Hello, Juice, Of course, he was showing something to the other lady.
So the video show.
He was actually showing something to the other lady.
Because the conversation was saying that
But of course, they were he was doing something, but we not, did you see anything?
Deborah, because the lady was saying that
Did you see anything? You did not see nothing. There's nothing.
No, Bossman, wait, wait. The lady was saying that your pula is small.
He said that, but we did not see it.
Sakuma said, wait now. Sakuma said, it's big, oh. Those one that you see before.
Did you hear his voice? Did you hear Sakuma's voice?
Yes, now, yes, yes.
His voice did there. His voice.
He said those one that you've seen before. Are they as big as my own?
Yeah, voice big.
Can you show me those ones that you've seen before?
What's up now, guys? You guys should have
Have you
How is that now me?
But nothing
How is that me? How is that me? Please, I John to alone now.
That is why I said that.
No, the picture.
No, Chairman, hold on.
No, Chairman, the video is not your own.
Everybody, Chairman, let me make you understand something.
But that picture is your face.
Everybody that watched the video said your face is not there, but the voice sound like you. Which you also agreed that the VN is your voice. Your face is not there. Wọ́n sọ pé face yín, we I understand ni.
Hold on, hold on. Ṣé VN yẹn ṣó wà lórí fídíò ni àbí báwo?
Kò sí ẹ kò no kò no.
Kò sí lórí fídíò.
It's just an audio. Chairman, oh, just an audio.
Audio lásán lásán nìyẹn.
Audio.
Kò ń ṣe tẹ́tí understand ẹ̀.
Yeah, it's just an audio.
Mo dẹ̀ sọ pé bá ṣe jọ máa ń sọ̀rọ̀ wa nìyẹn. Bá ṣe jọ ń sọ̀rọ̀ wa nìyẹn.
Ẹ ẹ̀yin lẹ calm down. Ẹ chairman, ẹ calm down. Ẹ bá ti calm down, ẹ máa understand nǹkan tó ń sọ.
Ẹni sùúrù, chairman.
Wọ́n sọ pé fídíò yìí ni.
Káwọn èèyàn máa gbé. Okay.
Ẹni sùúrù, wọ́n sọ pé fídíò, ẹni
Voice yẹn, VN yẹn, ẹ̀yin lẹ ní ẹ dẹ̀ agree pé yes, is your voice, àbí?
Èmi ní ìnà àwọn mo rántí jọ́ tá à ń sọ̀rọ̀ yẹn náà.
Now so the video, you are not the video is not showing your picture, it's not showing your face. Èmi ò mọ bí mo fẹ́ ṣàlàyé fún yín, ẹ̀yin lẹ́kọ̀ọ́ tó twist everything up and down. I don't understand.
But Golden thing, wait, there is one particular picture of Okombe yẹn tó dúdú tó jọ face chairman. It's not ordinary.
Ọlọ́run má jẹ́ kí Júùsì pa mí torí Ọlọ́run ò ní pa mí.
Orí ẹ̀ ti gbálẹ̀.
It's not good at all.
Yeah, I've not watched the video.
Wait, so anybody that wants to watch it, go to Papariano's group.
It's
It's in the Papariano group. Oh, the link is there.
Wọ́n sọ pé ojú wọn, wọ́n sọ pé ojú wọn jọ.
You go, you open Telegram account there, you will see it. It dey Telegram, but and just enter Papariano WhatsApp group.
Chairman, chairman, ẹ mọ reason why tí mo ṣe fẹ́ kán sọ mọ́, even though tí kò bá sójú ẹ̀, wọ́n lè fi ọwọ́ trace ẹ̀, ṣe mọ̀ bẹ́ẹ̀, yìí tí ọ̀pọ̀ wọn ń gbèjó ń gbà yẹn,
You see the link there.
Of course, see, God's God's word, God's word, listen to me.
wọ́n lè fọwọ́ trace ẹ̀, so ẹ jẹ́ ká fi sílẹ̀.
A kúrò lórí ẹ̀ bẹ́ẹ̀.
Ibi tí mo bá lé ayé, ibi tí mi bá lé ayé mi dé ń ṣe, tí bá ṣe nǹkan màá sọ fún yín pé mo ṣe o.
Right.
Ojú òde lè tì mí, àtùpà tó kú lójú máa tì. I don't care. Mi ò kì í ṣe, I don't do it. Mi ò ń gbégun lásìta lórí anything, I don't do it. Tí bá máa bá ẹ̀sùn máa gun ẹṣin wá bá ìyá ẹ̀ ńlẹ̀ tí máa bá ẹ̀sùn ni. Mi ò ń ṣe, mi ò ṣe rí.
Wà.
Mi ò ṣe rí. So I am very, mo lè fi òkú ẹ̀ gbárí tàdá pé èmi kọ́ mo ṣe.
Golden Seal.
Gbọ́ pé ọ̀rọ̀ ẹnu tí mo sọ, èmi mo sọ yẹn.
Golden Seal, mo ti sọ fún yín tẹ́ bá súnmọ́ Isabella, she lives in this country and she knows it's against the law. And one ẹ̀.
Yes, ó wà against the law.
Very sure. It's not only this one ló wà lọ́wọ́ ẹ̀. Ó yìí
God works. Let me tell you something. Ọjọ́ kan mo kàn pé client yẹn.
Ẹ wọ́ọ̀nù ẹ̀, ẹ wọ́ọ̀nù ẹ̀
Wọ́n lọ sí wọ́n lọ sí àrò ni o.
Èmi wá wà lórí, mò ń bá management sọ̀rọ̀ ní orí kìíní sórí, ó ń swallow nǹkan ni, you understand? So nígbà tó máa ṣe scan yẹn, ó rí i pé battery yẹn ṣì wà nínú ẹ̀. So management wá ní pé kí n fún nọ́ọ̀sì yẹn ní fóònù. Mo kàn yí ojú fóònù yẹn padà, mo dání ni mo wá fẹ́ fún pé kí n yí, kí n fún nọ́ọ̀sì yẹn tó wà lọ́sípítù yẹn báyìí. Tẹ bá rí bó ṣe flares up pé mò ń record ọ̀hún ọ̀rọ̀ more than 30 minutes máa ní, but nǹkan Ọlọ́run tó wá kó mi ọ̀ngbà yẹn pé wọ́n á lọ wo CCTV ni wọn ò record ẹ̀. Wọ́n rí pé management, mo ṣàgbé ẹni tí mo bá sọ̀rọ̀ síta, ó wá jẹ́ management. Wọ́n ti fẹ́ take case yẹn up o. Wọ́n ní is against the law tí màmá record ẹ̀. Wọ́n ní mi, I'm not recording her. Me, I'm not recording her.
Golden seal. Golden seal. Ṣe rí Eléyìí tó súnmọ́ mi, ọmọ tó súnmọ́ mi ni.
Nǹkan kékeré kọ́ o. So Isabella have to be very very careful.
Ọmọ tó súnmọ́ mi lọmọ yẹn, ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ 18 ni, ọmọ ọ̀rẹ́ mi ni, ó ṣẹ̀ṣẹ̀ 18 ni, ṣe understand? Àwọn ọ̀rẹ́ hold on àwọn ọ̀rẹ́ Àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́lọ́ bá lọ́lọ́ bá ẹ mọ̀ kí ẹ̀gbọ́n ẹ kí uncle máa bá niece sùn, niece lọ bá sùn, wọ́n wá mú fídíò yẹn, wọ́n wá ń pàṣẹ around síra wọn, ṣe understand?
Ah, tatu leleyi, tatu, ah, Isabella only she gets my own self. I just dey play make my koro. Come my
Wọ́n bá lórí fóònù tiẹ̀. Golden Seal, tó bá di August, ọmọ ọ̀rẹ́ mi ó ti ń lo 2 years lọ, wọn ò tí bẹ̀rẹ̀ trial tí ọmọ yẹn tẹ̀ ń sọ fún pé is not aware, is my uncle that sent the video to him.
Ó risk o, nǹkan tó ṣe yẹn. It's very risky. You can't be recording
No, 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 no.
You gotta be careful.
Ẹ wo, when it come to Isabella, ṣe pé bàbá ẹ̀ ló mú justice for Mohbad dání.
without telling them.
So bíbi táwọn lẹ́nu dé nìyẹn. So ẹ̀yẹn má worry.
Ẹ má máa record èèyàn without telling that person that you want to record that person.
They have everything in control.
You must tell the person you want to record him or her before recording. Please don't put yourself in problem. Kódà is wrong.
Golden Seal.
It's against the law.
Golden Seal.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Golden Seal. Mo sọ èmi àti lady tí ń sọ̀rọ̀.
À ń ṣọmọdé now.
Golden Seal.
If you and Shama see, ẹ má bínú sá bàbá mi. If you and Shama see una sef, wetin pay me pass be say tí Shama bá tẹ̀ wá fẹ́ jọ pọ̀ lọ, wọn ò jẹ́ lè tó yẹ pé lẹ́yìn tó yẹ pé ẹyin ẹ̀gàn tó ta lẹ́nu tó ta súwẹ́súwẹ́.
Àwọn
Ẹ pọ̀ sókè rajà. Ó wá jẹ́ nínú justice for Mohbad, ẹ pọ̀ sókè rajà
No, see, Golden Seal.
Isabella lẹ́yìn inú o.
yìí disappoint me.
Isabella lẹ́yìn inú.
No, Golden Seal. Golden Seal. Listen to me.
Isabella lẹ́yìn inú.
Ẹ pọ̀ sókè lọ rajà ni.
The thing is this. Like mo ṣe ń sọ fún yín, Isabella ò ṣẹ̀ mí personally. Kò ṣẹ̀ mí. The only thing she did that I didn't like is we are having a conversation and you recorded it without our consent.
I don't want to even believe that part, Chairman.
That was the reason.
I don't want to believe because that one cannot cause you to just block her. As in, if my own opinion,
I said that was the reason. That was the reason.
Okay, was that why you blocked her?
Don't say don't say what you don't know.
Was that why you blocked her?
Now.
Don't say what you don't know because I accused her.
Shey na know say I want to go come out very soon. Shey na know say I want to go come out very soon. Shey na know, sir.
Ṣé na you record her own? Ẹlẹ́nu pẹlẹbẹ.
Don't worry now.
Do you understand? So because I said, how can we have internal discussion?
Eh,
You now went on a live to be playing it. That means you recorded it. And for me, I was like, we are doing a lot of things, corporate things together. So is this how you will be recording private conversation? And because of that, and another thing led to another thing in MoPS Foundation, and she resigned without telling me, and I blocked her.
And you did you okay? Hold on. Did you try to find out what happened before blocking her?
I know now. I know. I know what happened. I called her.
No, you said one thing lead to one thing, and you
She told me. I called her. Why did You?
You understand?
Why? I said, why did you record that conversation?
Ibẹ̀ yẹn ò tí ì yé mi ẹ̀ bó mi mọ bí tẹ́ ń lọ. Èmi ò mọ bó ṣe máa ń
Why did you record? Why did you record our conversation? Why?
So what did she tell you?
And she was
What did she tell you?
Let me add to what Chairman was saying. During the time of the camera done with Lagata, when she was going on with all those being every one of you on Papariano and all those where she plays, you guys are all laughing. When the issue of Lagata happened, and myself, Ran Whisper, and the lawyer were trying to mediate, this lady was recorded everything and she brought it all out here to come and play it to people on social media. I was hearing my voice then when we're trying to mediate the whole kasala. Why we will be trying to mediate the issue between you people and our voice was being recorded without even taking our consent? But you people were there. You, chairman, you were all there. All of you were laughing. But you forgot that did she take any permission for, okay, kí ló kàn wá pẹ̀lú àwọn camera dan tó ṣẹlẹ̀? But why were you? We are only there to mediate. And you recorded people that don't want their voices to be out there. You brought it out on social media.
And you guys did not rebuke all this attribute of this lady. There are some people that pé ọkọ wọn gan gbọ́ voice wọn gbọ́ gbọ́ ọlọ́dásí kìíní tó fẹ́ da family rú. What is bad is bad.
Bossman, that was why. Bossman, God bless you. That was why I said that when that girl was doing bad thing, they were giving her platform.
You, me and you, bóyá Bólà bàjẹ́ ẹ ló wà ń ta me and you tó sọ yẹn me you.
They were giving her platform. They were giving her platform when she was doing all sorts of things. They were giving her platform. So one day she will come for you.
You don't know what is going on.
She will.
But if she cannot speak, please, I'll be here soon.
Go ahead, Jerry. See you.
Please go on. When you get born now, you know, see where you want speak. You stop. Talk, oh yeah. See, oh yeah, put your mouth for mic.
About the
Kasongo, yeah.
You know when
Please, oh bad ọlọ.
Please, if you
Ẹ bá wa power tap o.
Learn the hard way.
Ah,
when
We all have
àmà wá rí o.
Bossman, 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 Bossman.
we have learned the hard way.
They not learn.
There's something
Some people
Bossman,
I want you. There's something I want you and everybody to do for me. And the question is, Bella, what did chairman do to you to release a voice note of you together? I want to know.
You did that wrong, Chairman.
Then what happened?
Let me. If you said this is the reason why you block her was just because she recorded and she came outside. You did that wrong.
I don't think because of that.
Then she should say it.
Yeah, you can,
Then see, you see, are you people afraid of her? Can't you people ask her?
Wait, wait, that's not what I'm saying. Hey, Chairman, wait. If that is the reason why, if that is the reason why, I don't want to believe it, but if that is the reason, you did that wrong. Because this is a person that you've had good times together. And maybe she's already falling in love deeper than you took her. You understand? And suddenly, because of what is unnecessary, what is not that big, you block her, you cut her off. Automatically you've hurt her emotion. So you did that wrong.
You see, did you know that when Chairman came into this justice for Mohbad, he came saying that he has two wives. Now today, now he's telling us he has three wives.
Who is that?
Maybe Isabella supposed to be the number three because Chairman said I want to be the number three.
Kasongo, yeah.
I'm not another.
Kasongo, ah.
No, see, gentlemen, gentlemen, ẹ má jẹ́ ká don't what is this in your English? Ẹ má jẹ́ ká fi ẹ̀tẹ́ lẹ̀ ká máa palàpalàpà. Honestly, if I see wherever she is, me, I will walk or I will climb up to whatever platform to go and ask her.
She's in natural platform now. Go there now. Now, now. Natural.
She's there, but she cannot come here. But here,
So chairman go go there o. Abeg make una leave chairman abeg.
Ah, but he said if she sees her on any platform, he will go there now. Now.
No, because it's true now, because I have not done anything
That's why I'm giving him. Yeah, go there now. Go there now.
Chairman, don't
done anything
Chairman.
Àdùkẹ́ ṣe yẹ kó máa bínú, àwọn máa bínú nígbà tó yẹ kó máa bínú.
Chairman, don't say you've not done anything wrong. I say you did wrong. Don't say you don't do anything wrong.
Ẹ Àdùkẹ́ tó ti lọ ni.
What did I do?
Kasongo, yeah.
What?
What did you do? Somebody that you already put in an emotional level, that you already gotten a deep feeling
Eh?
Let me tell you something, Chairman.
for you. You just block her off because of something that doesn't up to anything. And you say you don't know that you hurt her emotion.
And to everybody here.
You now say you didn't do her wrong.
Is that a problem?
Right. Yeah, it is.
You should have carried her to that level.
Chairman, let me tell you something.
It is a problem.
Yeah, it is. And I understand that sometimes we might not think that way.
You know not say
Juicy is actually right on what she said. If you want to let go of a no, any chairman, if you want to let go of a woman that you are dating before, hold on, hold on.
But gentlemen, gentlemen, Golden No, no, I don't. Listen, Juicy, that is where I don't want you to go. That is where I don't want you to go. We were not dating. Don't go there.
But you said you
No, no, no,
Don't go there.
guys were dating before and you end your relationship with her in 2025.
no, no, Chairman. Hey, what is it?
Oh God.
Uh-uh. You even said that.
I did not. We were not dating. Were we dating?
No, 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 Chairman, wait,
No.
Nǹkan tẹ́ sọ́kọ́ sọ nìyẹn, chairman, sọ̀rọ̀ sí yín lẹ́nu
wait, wait, Chairman.
No,
Chairman, kò dá now.
náà.
no.
Kò dá now, Chairman, kò dá.
Is that dating?
Fúnra yín lẹ sọ, mi èmi kọ́ ni mo sọ sí yín.
Ṣé dating nìyẹn? Ṣé tẹ bá ń date ara yín ẹ̀ mọ̀ pé ẹ̀ ń
Juicy, ṣé mo parọ́ ni?
Uh-uh,
date ara yín ni?
Tell me if I'm wrong.
I'm with you. See, You are saying 100% truth.
Ṣé mo parọ́ ni?
Kò dìgbà.
Hold on, Juicy.
Nǹkan tó sọ, ẹ̀yin fúnra yín lẹ sọ bẹ́ẹ̀, mi sọ sí yín lẹ́nu, fúnra yín lẹ ṣàlàyé.
You said it yourself now, Chairman.
See, you have a relationship with person.
Bóyá sọ bóyá mistake délẹ̀ fi sọ bẹ́ẹ̀. Ah, ah.
No, that you have a relationship, ẹ jọ ń sọ̀rọ̀. Is that dating?
Irọ́, ẹ sọ wípé I asked you that question then, mo tẹ̀sí tó ń jẹ́ sálẹ̀ gan, mo ti béèrè lọ́wọ́ and you agreed.
No, kò ń ṣe ordinary ọ̀rọ̀.
Náà ẹ tí wọ́n á change gbogbo ẹ̀yin fúnra ẹ lè sọ̀rọ̀ náà, mi sọ sí yín lẹ́nu náà. Bóyá mi Juicy, ṣé mi mo parọ́ náà bí àwọn mi understand.
See, you are very right.
Báwo ẹ fẹ́ sọ ẹjọ́ ta ló wà bẹ́ẹ̀ gbà tí wọ́n sọ?
You are very right.
Chairman, bóyá ẹ ti gbàgbé ni ní
100%.
Àwọn ló sọ bẹ́ẹ̀.
ọ̀sán yìí, ẹ dúró, ẹ Gódísì, lọ́sàn-án yìí tí ẹ̀yà àti Bossman sọ̀rọ̀, ẹ̀yin fúnra yín lẹ béèrè question kan, ẹ béèrè question, ẹ ní pé ṣé ẹ̀ṣẹ̀ ni tí ẹ bá rí obìnrin, tí èèyàn bá rí èèyàn obìnrin tí èèyàn fẹ́ràn, tí èèyàn bá sọ̀rọ̀, tí èèyàn ṣe kiri, pé ṣẹ̀ṣẹ̀ ni?
Jack, welcome.
So ẹ sà ṣe mọ̀ pé true yẹn gan, èèyàn máa ti rò pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín.
No, bá obìnrin.
No, kò ń ṣe ríro. Ìjẹ̀bú, Chairman, wait, kì í ṣe ríro. Chairman even said something. He said when I set my eyes on this lady, I said, pé ah, ó pọ̀ síwájú, ó pọ̀ sẹ́yìn.
No, ìyẹn yàtọ̀, ìyẹn yàtọ̀.
I said God damn it.
Wait, wait, wait.
Ìyẹn máa ń ṣẹlẹ̀, ìyẹn yàtọ̀.
Ìjẹ̀bú, please let me finish. He said then we started, Ìjẹ̀bú, wait now.
Yàn lè judge ẹ bọ ìyẹn lè judge fún yẹn náà.
Ah, you don't just talk the word from the beginning.
Ìjẹ̀bú ní sùúrù.
Wait. You don't just took away from the beginning. And he said, okay, I approached her. I said, we beginning to know ourselves.
Ló já wọn.
You understand? And we begin to, I mean, do something together. But I just think that this person, kì í ṣe èèyàn tó yẹ pé mo lè continue pẹ̀lú ẹ̀. Ìgbẹ́ so we become so close that and then the whole thing now change to sisters and brothers.
Ṣé God bless you.
Do you understand?
Èmi ò bóyá pé mi nìkan ni mi ò gbọ́. I thought I'm the one mistood him and I misunderstand what he's saying, but that is what he said.
Báwo lẹ ṣe ń gbọ́rọ̀?
Àwọn fún pé ìpè iṣẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ gbà tó sọ ni.
Owó ìkọ́tí sì sọ pé mo wá sọ ń gbà yẹn pé mo sọ pé kò possible tí ọkùnrin máa kàn change love affair to sister affair immediately. That kò possible. Kò possible. Bí ọkọ máa wíyàn gbogbo.
Even most people, both men and females, both gender, they always made a mistake that if you want to leave a particular person, you don't want to have anything to do with them again, don't just cut the relationship then once. Wàá kàn block ẹ̀. Ó máa ń hurt wọn ju anything lọ. You have to take things easy.
Because you don't know the level of that person.
Good.
Steadily, that is how to avoid
Golden thing. My problem now is that this chairman, he's saying that after I talk here now, I have spoken here, I will not go and say anything anywhere again. This is my problem with him. I don't trust him. Now, if Noble Zara come live now, and if she invite him now, and he will be going, she will be putting him on hot.
No,
Wetin you even talk now, I say no talk am again. Thank God say people dey here when they dey hear am. No go let me hear am.
Exactly. She will even tell her.
No leadership
She will even tell chairman to swear on his bola. Chairman will do it and start talking. This is the problem with this particular chairman. Sometimes I don't really, I don't understand him.
No understand you.
He is really not too matured.
Shebi you are supporting him. Yeah, I no understand.
No. The support I'm giving is that they are both matured people. If they do something in private, there is no reason anyone has to bring it in on social media. That's my own problem. And my own problem is also that there is no need we talking about it, making it topic. For me, I don't see any use. But if you want to do it, it's fine. But for me, it's not a topic for us to be talking about. That's what I said.
Let me tell you my own problem.
But this chairman is not matured. He's not matured at all.
That's what, let me tell you. Let me tell you my own Okay,
Because wait, let me finish, please. My point is that if he get out from here again and go to Noble Zara now or any platform, they'll put him on the spot and he will start talking shit.
But you
And my problem now is that they will push him to say more bad things, dirty things about this girl. And this girl too don't know that all what she is doing, she is getting dirty, more and dirtier. So both of them, they need to stop. Isabella, you are just talking. I have evidence. All these things you are doing, you are making yourself, because I don't know, because you are not even married yet. So who do you think will be confidence around you anymore? Even women friends, I can never be friend with Isabella. Privately, I cannot, because this kind of people, I can never trust them. I can't. You should stop bringing private conversation of people on social media. It's very bad of you, Isabella. If nobody's telling you this truth, me, I'm telling you now today. It's very bad.
Let me tell you something.
You should stop it, please.
There is something.
No matter what they have done to you, find way to bring it out with as like complaint.
But don't bring anything private conversation or private video of anybody out to social media. It's very bad. Thank you. Go this thing you can talk or juices.
Thank you. Yeah, Madam Juicy, please, before you speak, let me say something. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. There is something I noticed. If you sit down and you notice what is going on on this issue of camera down with Sabella, to my own opinion, I can see that that girl is a trap to some people. Wọ́n fi ẹ jẹ́ n sọ Yorùbá, wọ́n fi Isabella, wọ́n fi ń ṣe pàṣọ fáwọn kan ni. In the sense of what? Wọ́n fi Isabella fi ń jàjà wọn ni. Don't inherit anybody's enemy. Because if you do, tó bá ṣe secretly, remember that those people that use you, they are coming for you in a hard way. Unexpectedly. Bẹ́ẹ̀ mi ṣe wò, mo jókòó, mo rò dáadáa pé what is going on? There are some people who want to fight, but they don't know how to go about it. So they are looking all means láti rí i pé wọ́n bring kankan síta láti fi bá àwọn people, àwọn èèyàn yẹn jà. But you, me, should not allow ourselves to be used for anybody. That is why I stand on my ground. You say hello to me, I say hi to you. It's not even compulsory. Tabate just say hello, hello. I don't have anybody enemy. Please, let's be very careful. Let's be very, very careful. Ojú ọ̀run yìí tóbi tó tóbi to the point pé ẹyẹ máa oríṣiríṣi ẹyẹ á fò, á dẹ̀ ní fi ara kankan, á ní fi kanra wa. But the point is, must we try to bring some people down to win before we win? No, Mohbad said you don't need to kill before you win. You don't need to fight before we win. That is what I am saying in this whole thing. If not, how come? Look at how come Sele, this is the same Isabella. They said what's his name? Sakuma, Isabella. Chairman, Isabella. Aristocrat, Isabella. What's the other name? There's